Ajénifújà. Jẹ́ ní ẹ lọ́wọ́ kí má ní ẹ lọ́wọ́. Jẹ́ ní ẹ lọ́wọ́ kí n má jẹ gbèsè fújà. Àpèkánú kò. Bó bá yálé mi, má ṣe fàájì ara mi.
Ọ̀gálá. Ìwọ ẹ̀ẹ́ so ìjọba ti fi ẹ́ sílẹ̀, ó wá rìn òyàn fàdà kiri, àbí lẹ́yìn ìgbà tó pa bàbá mi? Ah! Ṣó mọ̀ mi ṣá?
Tọ́lá ni.
Bẹ́ẹ̀ ni, ṣorí ìdájọ́ tí ìjọba fún ẹ yẹn tó dá ẹ sílẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ máa ṣèdájọ́ tèmi fún ẹ fúnra mi ni. Nínú èmi àti ẹ lẹ́ni, ẹnìkan máa para wọn. Bẹ́ẹ̀ ni.
Tí n bá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tó bá jẹ́ pé ikú ló tọ́ sí mi, no problem. Ìyá ìmọ̀dé ni mo jẹ. Bó ṣe ń wò mí yìí, mo ṣe ń bọ̀ láti prison. Èmi kọ́ ni mo pa bàbá ẹ̀ o. Bẹ́ẹ̀ ó wà lára ẹni tí mò ń wá bí mo ṣe dé láti explain fún un. Ṣó ready láti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ?
Financial secretary, eléyìí ló lọ state.
Yẹ tàwọn LOB yẹn.
Eléyìí ló lọ bẹ́ẹ̀. Eléyìí ìyẹn la fi ṣe ti security. Eléyìí ló lọ sọ́dọ̀ àwọn àgbàṣe pẹ̀lẹ́.
Ok, ti branch A.
Ti branch. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tèmi létòlétò ni, kájọ mọ bó ṣe ń wọlé, kájọ mọ bó ṣe ń jáde.
Ah, Adébọ̀wálé.
Báwo ni?
Bọ̀wálé, jókòó.
Ìjókòó ń bọ̀, ìjókòó ń bọ̀ sẹ́. Ẹ Mr. Acting Chairman, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé torí pé mi ò sí nílé lẹ́sẹ̀ kọ iyán mi kéré, lẹ́sẹ̀ mú owó tẹ pín lánàá, lẹ fi ru owó bẹ́ẹ̀ yẹn jíṣẹ́ fún mi?
Bọ̀wálé, tó bá tiẹ̀ rí nǹkan, fi sùúrù fi béèrè. Ìwọ gbọ̀ngàn ó ní mò ń ṣàyẹ̀wò fún financial secretary bá a ṣe pín owó yẹn, òun ni mò ń sọ fún yín.
Pé kí ni? Kí lẹ fẹ́ kí n béèrè? Ẹ sọ fún mi, kí lẹ fẹ́ kí n béèrè? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ẹ ṣe máa ṣe òun kan wò yín ni o. Àǹdẹ̀ bóyá ẹ mọ̀, gbogbo branch pátápátá òun ló dúró yìí o. Gbogbo branch pátápátá ló dúró yìí o. Nǹkan tá a bá ní kó dé, wọ́n ń dé ni o. Nǹkan tó bá ní kó sí, wọ́n sí ni o. Tẹ bá kọ̀, tẹ bá change, ah, ẹ má jẹ́ ntàn yìí, èmi náà yíjú padà sí yín o. Ó ti ń tó ojúmọ́ yín o.
Òun ni mò ń ṣàlàyé fún financial secretary.
Jaba, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Náà láyé ọkàn ṣe máa ń bínú. Èmi ò kẹ̀dẹ̀rẹ̀, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí ká ṣe báyìí. Òun ni mò ń sọ fẹ́lẹ̀, bá a ṣe pín, bá a ṣe náà rè pín re láàárẹ̀ ni.
Kí ló ń pè mí fún náà?
Àní kò ní sùúrù.
Sùúrù pé kí ni? Sùúrù pé kí ni? Kọ́ máa tójú nìyẹn mi lẹ́bọ̀. Kẹ́mi ní sùúrù. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó bẹ̀rẹ̀ lára mu? Jọjọ náà, irú owó wo ni fáìsì? Irú owó yẹn ló pín yẹn? Irú owó wo ló pín? Sọ fún mi, ṣé bá ṣe ń gbà tẹ́lẹ̀ nìyẹn? Àtìlí kan tó wọlé, àwọn alágbé wọn wọlé, àwọn aládìbò pé kọ́ máa jẹ́ chairman olórí wa. Ṣé kan tó wọlé, irú owó yẹn là ń gbà? Wà ní kí ní sùúrù. Irú sùúrù wo nìyẹn? Tí wọ́n bá lè gbà, mi ò lè gbà o, mi ò lè gbárù ẹ̀.
Adébọ̀wálé, Bọ̀wálé.
Àwọn sọ dàbí pé nǹkan kan ti ń ṣe ẹ́, ó dàbí pé wọ́n ti lù ẹ́. Ṣé o fẹ́ sórí ire ju tẹ́lẹ̀ lọ ni? Ṣé bó ṣe wà yìí, o ò lẹ́bí, o lára ni? Àbí wọ́n forí ti ẹrú mú láti lè má lè kọ́lé sí London, láti má lè kọ́lé sí Amẹ́ríkà, tó fi ń gbé gbogbo owó wa, tó fi ń gbé lọ? Jọ, torí Ọlọ́run, jẹ́ bí ẹni béèrè kan, owó tá à ń pín, owó ta ni?
Ẹ lóòótọ́, àwa la ní. Àwa la ní. Ẹ nà án.
So tó bá di pé èèyàn kan máa gbé owó, bó ṣe kó pọ̀ tó, ó tún máa sọ wọn wà ní owó tó wà lẹ́ tó pín ẹ àlè ná tán. Dépò tó yẹ kó dẹ̀ pé tólúkálùkù fún, ó máa gbé gbogbo owó ara mi kẹ̀yìn, wọ́n gbé sínú mọ́tò, àrẹ̀gbẹ̀ lọ, àrẹ̀bà òbí orí ẹran. Wọ́n sọ pé kí ní sùúrù, èmi ò lè sùúrù o. Jẹ́ kí n sọ kankan fún ẹ, ẹnì kan ń jáwàdé o. Orí ipò táwọn gbogbo alájọ ń ṣe apẹ́ tó wo yẹn ń túbá, orógùn ń túbá, ìpàgọ́ tó kọ̀ tí ò túbá, eruku àmàlà ó fojú ẹ̀rí máa bò bí sẹ́wà ẹ̀. Mo kọ̀ láti gbà tí jọ jẹ́ n sọ kankan fún ẹ. Ṣé àmàlà tó kọ́ jẹ lánàá, níbo ló wà?
Àwọn ti sọnù bíi plane Malaysia náà.
Ó ti sọnù. Ẹ tètè pé fáìsì eléyìí náà pé kó tó sọnù, torí wọ́n máa tó máa lé òbútú àrẹ̀ máa lọ kirikiri. Mi ò ní gbọ́, mi ò ní gbọ́ o. Tẹ́yìn bá gbà, èmi ò ní gbọ́. Àṣírí mo gbé fún wa, mi ò ní sọ́gun ẹ lọ.
Wálé.
Inú ilé mi ò wọlé.
Àsìkò ìjà ò tí ì tó. Nǹkan tó wà lẹ́ẹ̀bá ni.
Àrígbàbọ̀ gbogbo bó ṣe ń ga pábọ̀ ń gasẹ̀ tí gbogbo àwọn tá a wà lẹ́yìn ẹ̀ tá jẹ́ ọmọ lẹ́yìn ẹ̀ tó jẹ́ ká rówó odòpin lónìí. Tó bá ti dọ́rùn, kó lọ máa pawó ẹ̀, kó níwọ̀ vice chairman kan kó lọ máa gbowó ẹ̀ lọ́rùn. Aláyùn ni oró abòkiri ta sàmọ́lẹ̀ ògbólógbò mọ̀dọ̀ tí ń ọmọdé tó mo pè é lónìí. Níbikíbi tó bá wà, mo fẹ́ kó gbéra báyìí, kó lọ bá Lásìsì Àrígbàbúwó, kó lọ nà, kó nà lápá, kó nà lẹ́sẹ̀, kó nà ní gbogbo ara, kó nà débi pé àfi tẹ́mi bá bọ́ lára ẹ̀. Bẹ́ẹ̀ ni òní náà dán ta idán ikú oró òní náà ní kò gbà.
Ṣé lórí ọ̀rọ̀ tí ò tọrọ tá à ń fa yìí, aláburúkú lélẹ́yìí o. Ìfura làlá yìí o, ìfura ni. Bálá ń ṣe lọ ni mi ò dẹ̀ fẹ́ kú báyìí, mi ò fẹ́ kàlà burúkú kankan ṣe mọ́ mi lára.
Aláìsí mi ní para tán ẹ̀, aláyẹn le gan-an sórí bí kò má yẹ pé bọ̀bọ́ yẹn fẹ́ mú lérí ẹ̀ṣẹ̀ èèyàn tó dẹ̀ ti ń lérí bẹ́ẹ̀ yẹn, most especially àwọn tó bá wá láti Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Òròkì, tọkọlà lóhùn bẹ́ẹ̀, tó bá lérí ọmọ amúṣẹ gan-an.
Ẹ òun lìwọ náà sọ yìí, kí ni ká wá ṣe báyìí? Kí ni ká ṣe sí i?
Alátiṣe ló máa mà ti ṣe ara ẹ̀.
Alátiṣe.
Yes now.
Ló máa mà ti ṣe ara ẹ̀. Àwésù, àjọ máa wá nǹkan ṣe sí ni.
Àjọ máa wá nǹkan ṣe sí.
Àjọ máa wá nǹkan ṣe sí ni o. Mi ò fẹ́ kú báyìí, àwọn àṣàbí kéré jọ.
A máa wá nǹkan ṣe sí already.
Ó bẹ́tà o, torí bí ṣe wà yìí kò yé mi mọ́ rárá. Àwésù.
Wọlé wọlé wọlé, yà lọ yà lọ.
Fújà ajé ní fújà ooo, jẹ́ ní ẹ lọ́wọ́ kí n máa ní ẹ lọ́rùn, ilé mi ṣe bùgbé.
Ìyá tó ti mú àwọn oníbàárà ẹ̀ wọnú ilé àbí? Ó wá ní kí wọ́n gba worowóró, ìyá ẹ̀ ń ṣe fàájì nínú ilé. Bọ̀ Ọlọ́run a máa yọ ẹ́ o. Ọba òkè tó yọ Yẹ́sùfù náà kànga àfi kókó ẹ yọ. Tó bá dẹ̀ ń tún lé ayé bá àfi kó o tún yàn. Torí pé ṣé ìyá ayé ẹ ló yẹ kí ẹ gbé ẹ wá fún ni àbí ìyá bàbá ẹ? Wọn náà wò, ìwọ wá jókòó sí bíi òun ṣe fàájì, ó bọ̀ bẹ́ẹ̀dì ṣe ń dún. Ọ̀nkú ló dára nulẹ̀ yẹn o. Ọ̀nkú nìyẹn ò gbọ́ wá, ò gbọ́ wò ó. Máa náà dájú. Wàá sá ti jẹun. Láíláí, ó ti jẹun.
Bẹ́ẹ̀ni sà.
Láago káàbọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Tòkunbọ̀ wọ́n ti báyé ẹ̀ jẹ́. Àwa ṣe tiwa fọ́lọ́hún. Ń bẹ wá nǹkan kan kó fi jẹun. Irú oúnjẹ wo ló fẹ́ràn jù?
Búrẹ́dì.
Omi lẹ̀rẹ̀ ọbọ̀ gan. Owó tí mo fẹ́ fẹ́ kọ́ mo fẹ́ràn ẹ̀ òkú má lè kù síbí ni o. O gbọ́? Kan tó bá kú ní ìsọlọ́pàá máa kó gbogbo wa, wọn ò lè béèrè tó fa wàhálà. Búrẹ́dì àbí? Gbà búrẹ́dì ẹ̀ kó jẹ́ ìdá máa ń gé ní half tó máa ń bọ́tà sẹ́gbẹ́ yẹn. Gbà 30 lùkú lọ́mìnira wọn gba 25. Ẹ́ wọ́n tún kọ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́. Àjẹpọ̀ ṣe kan fún ẹ. Pẹ̀lẹ́ wo ọ wà lílọ aṣọ gbé nìṣó léwẹ̀ kó jí owó tó gbà. Tóks gba worowóró ìyá rẹ̀ ń gbà Ní yàrá.
Ọkọlọmọ, gbogbo abúlé Àdó, ojú òní tiẹ̀ bọ́dà mi, báwo ni? Ọkọlọmọ wà, gbogbo abúlé Àdó wà. More bless you, more bless you. Ṣe máa kẹ́ padà, máa kẹ́ padà.
Láì wá láti India òrè kẹ́ ẹ̀ náà yẹ bàjẹ́ kọjá de. Ṣé mo sọ fún ọ àbí mo sọ fún ọ? I told you, I told you.
Tuale, baba Ṣaka, tuale, Ṣaka babu, ìjọba lórí tuale.
Ẹ káwọ́ yín sílẹ̀, káwọ́ kó wálẹ̀, kó wálẹ̀.
Ẹnà ayé bàjẹ́ kó máa lọ, kó yá lọ kẹrù ẹ ẹnà.
Ṣaka babu bàbá.
Ọ̀pá yín lẹ̀, ìbòjú yín lẹ̀. Bàbá, bàbá landlord, ṣé mi Ṣáńkà bàbú lẹ kó ọgbà ọmọ ayé wa bá?
Ẹ dákun, àwọn ọmọ ayé mọ̀ kọ́, àwọn tó ń wo ìtọ́gì ni o. Mo sanwó fún wọn ni o. ₦1,000 ànágbà lọ́wọ́ mi pé kán fi kẹ́rù ẹ jáde. Ẹrù wo tiẹ̀ ní wèrè ẹni tẹ́lẹ̀? Ẹnà ayé bàjẹ́ kó máa lọ, kó yá lọ kẹrù ẹ ẹnà.
Ẹ síbi jọ, ẹjọ́ yìí kọ ẹ̀yin ìlàkà ọkọ la yìí. Ṣé torí pé wọ́n ti gbà yín láyè káyè lẹ́kọ̀ọ́ lé ládùúgbò mi lórí ilé bàbá mi?
Àṣírí ẹ ti tú. Ṣebí ọ̀n lóògùn ọ̀tún lóògùn fáwọn ọmọ kankan kúnlẹ̀, wọ́n sì kúnlẹ̀. Àwọn lóògùn lè mú. Your juju can never catch me. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Olórí burúkú wa wá ara tiẹ̀. Ṣebí gbà táwọn bàbá tiwa táwọn ń ralẹ̀ bí tí wọ́n ń kọ ògógóró làwọn bàbá tí yín mú kí ni ò jẹ́ nílé lórí ọ̀tún wá fún mi lówó. You pay my money. I tell you, you should pay me.
Tí bá ń dún, tí mò ń ké, tí mò ń kí, mo ò fẹ́ gbóhùn kankan lẹ́nu yín. Aláyébàjẹ́ ni yín ni. Èmi Ṣáńkà bàbù, ẹ lọ ká ọ̀rọ̀ àwọn ọmọ ayé wá bẹ́ mi, ẹ lọ ká ọmọ ògbóró wá bá mi. Ẹjọ́ ìyá yín kọ́, àyè tó gbà yín lẹ́kọ̀ọ́ ni. Ìwọ ọkọ làwa kọ́ lẹ́sẹ̀kọ̀, ó wá tún dúró níwájú èmi ọmọ ayé, èmi Ṣáńkà bàbù, èmi ọmọ onílẹ̀. Ẹ ti kọjá àyè yín o.
Mo dáràn.
Ṣé yóò mọ̀ ni?
Ebu ara kò ní da fáwọn tó bí ọ.
Ṣé wọ́n nínú ilé ìtẹ́ dánwò lé ní ìjọba ìbá tún dánwò, máa ya dàńṣíkí yín, máa ya.
Ọ̀nà èmi. Ṣé torí pé mo ti jú rẹ pé kọ́mọ̀ máa lágbàlagbà jẹ ìwọ ọ̀nà èmi ọ̀ lè dá mi mú ni? Can you catch me? Ṣé wọ́n lè dá mi mú? Mo rò pé ọwọ́ wèrè. Ṣé torí pé n ti jú ẹ, n ti jú ẹ wo ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé bọ́ọ̀ ti fògùn mú wọn? Ngbà awo èyàn ẹlẹ́bùbọn èjì o ọba ọwọ́ mi ń bẹ. Ìwọ lóògùn máa wọn ọmọ lọ́mọ ìpadàbọ̀ mi ò ní da. Sọ́dọ̀ burú ni ìsọfọ́pọ̀ ìyá mi bẹ́ẹ̀ bá ìwọ ìwọ olórí burúkú ẹ̀yìn gba 1,000.
Bàbá o. Landlord ẹgbọ́n, landlord ẹgbọ́n, kẹ́ tó lọ, tẹ bá 100, tẹ bá wá, bójú ọ̀sán lẹ wá, bójú àárọ̀ lẹ wá, bójú òru ọ̀gànjọ́ lẹ wá, ẹ ní pé mẹ́ta tẹ máa padà. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Jẹ̀tìlì gan wọn nà ti ń ṣubú.
Èmi wá jọ jẹ̀dí, Ṣáńkà bàbú lèmi ń jẹ. Ẹ̀yọ́ máa yí ẹ dìde jàre, ojú òní tì yín, ẹ ní ṣìṣe. Ẹ lọ sí gbòòrò, tẹ bá dé gbòòrò níbi ọ̀dọ̀ yá dámọ̀ oníjẹ̀dì, ẹ tẹ bá dé bẹ̀, gbogbo jíjẹ múmu ìrọ̀rùn ní fún yín.
Tuale, bàbá o.
Ẹ mẹ́ṣì, ẹ mẹ́ṣì, ẹ má wọ. Olórí burúkú ni bàbá yìí o. Ọlọ́run á tún ṣọ́ ẹ, wàá tún wá. Ẹ yóò lọ ṣì má ṣàǹfààní.
Sakabula àbí kí ni ń kó kọ́ rẹ?
Àti ń gà, èmi ò fẹ́ ó gbé wèrè yẹn o. Orúkọ tẹ pè mí sí, èmi ò láìkí ẹ o. Ìtumọ̀ ṣakabula.
Kí ló kọ ẹ?
Ṣáńkà dáadáa, bábú ṣáńkà.
Àti Sanka babu àti Sakabula, èwo ń yàtọ̀? Mo bọ́ pé já ní Sanka babu, Sakabula, torí àwọn tí ọba mọ bàbú bẹ́ẹ̀ pé kí wọ́n lè máa fi bùlà sí lẹ́gbẹ̀ẹ́ ni mo fi ń bọ́ pè báwọn o.
Ìyá mi, kò jọra wọn rárá.
Ó jọra wọn.
Ẹ fi gbogbo yẹn lẹ̀.
Pè é dáadáa ni.
Ẹ sọ tẹnu yín kẹ́ dáhùn.
Sórí tí mo fẹ́ sọ fún ọ, ọmọ wípé mo fẹ́ràn rẹ pọ̀, ìdí sì ni pé o ò léèyàn, ẹ̀yìn rẹ fẹ́ láti jọ́tà àtijọ́ wà ní tí mo ti mọ̀ ọ́, kò sẹ́ni wọ́ ọ wá rí. Ìwọ nìkan náà ni ọ̀dàsùn dájí èkejì ara ẹ̀, ìwọ nìkan ṣoṣo náà là á mọ́ rí. Mo wá rò pé tọ́ ọ bá dáràn ò lè ríbi dá sí ni mo fi dìde, ni mo fi wá bá ọ. Sórí bàbá tó ń bá sọ̀rọ̀, bàbá ń lé látijọ́ tí rajaraja rẹ ti ń rajá kéè radìgbòlugi o, ọ̀sẹ̀sẹ̀ radìgbòlugi ní báyìí. Látijọ́ tó o ti ń fa wàhálà, o ò tí ì bá wèrè fa wàhálà rí o. Ní ìsìn o ti tọ́ wèrè lọ́yàn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wàhálà sì ti dé, o ti fọwọ́ kọ mú èṣù. Sórí bàbá tó ń wò yìí, tó ń wò rádaràda yìí, bí ọba lè jà, oògùn burúkú ń bẹ lọ́rẹ̀ o. Gbogbo ẹ̀ lọ́wọ́ àánú ilé ẹ̀ ní ìtàkó sí ẹ lórí.
Àti gbà bàbá, ọmọ ògbóró lèmi, area lèmi, area èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi Ṣáńkà bàbú. Ṣẹ́rí tògùn tẹ̀yìn sọ yẹn, àbókí ńlá ni, àjọǹjàjọ mu ní Òṣòdì ni. Tẹ bá ń gbógun lóṣòdì, àbókí ẹ ó ṣẹ̀dé láti Jámánì ni, eléyìí ṣẹ̀dé láti Jámánì ni o. Ṣé wá ní tọ́ Bàtálá tẹ dárúkọ yẹn, Ọbàtálá, ọba tó ṣà, ọ̀rẹ́ ìyá rí sí. Àwọn tó tọ́jú àwọn àdàgbà ládùúgbò nìyẹn. Ṣé wàá rí ti Ṣògo, Ṣògo ọkọ ya? Ẹ wo bíbá ọ̀rẹ́ ìyá tèmi ni Ṣògo. Nítorí náà kẹ́ sinmi, ẹ sinmi.
Aṣọ tí ẹ ti kú wọn ètí ìsìn ọ ni àánú rẹ ṣe mí tọ́pọ̀ jù. Sọ́ọ̀rí tá a bá ń bọ́ sọ̀rọ̀ ògùn, ogun Òṣòdì kan o. Sọ̀rọ̀ pé ogun Òṣòdì jíǹsì ní máa wú àti polo. Eléyìí ò ní báyìí wọ jíǹsì àti polo. Aṣọ ọmọ ní fi bora kókó ọmọ tí wọ́n ń pè ní mọ̀ tí wọ́n máa fi ṣègbálẹ̀ ńlá sọ tiẹ̀ lójúlówó aṣọ tiẹ̀ tí máa wọ̀ ròde àwọn tá à ń pè lógun gidi nu. Sórí ògùn ti Òṣòdì, ọmọ pé a máa jẹ síkìn, a máa jẹ meat pie, a máa jẹ dónọ́ọ̀tì, a máa jẹ sàláàdì.
Even kó ṣẹ̀dí láti Germany ni.
Tí mò ń sọ fún ọ nu. Sórí ògùn bàbá eléyìí kò tí ráfù rí, kò dé airport rí débi pé yóò ti ráfù, kò tí ẹ̀ lè lọ́ọ̀bì kankan. Irin àtòkúta ni wọ́n sì máa da nǹkan sí lórí, wọ́n máa rin sìn ni wọ́n máa pàgbé sí lórí. Ṣé wọ́n máa pàgbé sí ògùn tó sòdì? Wọ́n máa pàgbé sórí ẹ̀. Ẹ̀mí lẹ pàgbé sórí ẹ̀ rí? Àbẹ́ bá tiẹ̀ pàgbé sí lórí ògùn òní lè jáde tó lè sin ọmọkùnrin. Ṣé orógùn eléyìí tá à ń wí ó burú kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Sórí tó bá ti fún un ní gbogbo tó máa jẹ, tó bá ti lè fún un tán, tó pa ìgbínlẹ̀ lórí, tó pa adìẹ lé, tó pa jálè lórí, tó bá ti lè rán wípé tó ń fẹ́ kó ṣe rèé ní bó àṣẹ o, yọkàn sí ọ ṣàkàṣàkà ni o. Ẹ mo fẹ́ràn rẹ ni mo fi ń sọ gbogbo ẹ̀fọ́ bá a bá ń jàbí ká kú kọ́.
Ó bá ti wá rí bẹ́ẹ̀ ìyá mi, ẹ nǹkan kékeré nìyẹn. Ẹ tí ọ̀rọ̀ bàbá láńlọ́ọ̀dù yẹn wọ́n á ti ṣe tán báyìí. Tó bá lè jẹ́ pé ògùn tá à ń pàgbínlé lórí ni ló fẹ́ lọ fẹjọ́ mi sùn, ògùn tá à ń ṣe kí ni tá à ń tepo lé lórí ló fẹ́ lọ fẹjọ́ mi sùn. À ẹ má wọrí, èmi á ṣẹ́tù ẹ̀, máa fún lówó ilé ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní mọ̀mọ́ pé ó ní kì í ṣe pé òní ìwà tọ́ọ̀gì títí ń bẹ láàrẹ láti kékeré náà ni ò lè kú òun bẹ́ẹ̀, owó ń bẹ ń lé bí ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ àti kàtìgà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ bàbá láńlọ́ọ̀dù yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ tíbi tí mo ti máa ń sọ yẹn ń kọ́.
Ọ̀rọ̀ èwo nu?
Ọ̀rọ̀ dédé náà yìí, gbogbo díndọ́ndí, pòtépòrà, chapati, puri, pakura yìí, gbogbo ganga jamuna sàṣọ àti ẹ̀yìn ìyá mi máa fẹnu gbé oṣù ọ̀dọ́rùn.
Mo ti sọ fún ọ, ọ lámójúkú òní. Mo ti sọ fún ọ pé fírí ojú lè rí, ètè rí ò lè bá a. Kì í sì ṣèwọ nìkan o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ wà nínú ilé ìta jọ wà ní irin ìjókòó abẹ́rẹ́ àti pé bó o ṣe wà yìí ọkàn tóbi ní àkóyí bọ́dì bá ẹ́ńjìnì ẹ̀mí ìrí ò gbé e.
Ó dáa, tẹ́mi mi ò bá gbé tí bá gbé jẹ̀dí ìyá táwa lura yé gbogbo gàǹgà tó wà lókè yìí máa fẹnu gbé, gbogbo jàmúnà tó wà nísàlẹ̀ yìí máa gbé òkè. Ọlọ́wọ̀n ọba oṣù ọ̀dọ́rùn.
Ọmọ mi, ẹ̀mí ìrí ò gbé, ẹrù àwọn babalá bàbá rẹ ní í ṣe eléyìí mọ̀ ni. Sórí bí ti ń mí, sórí pé mí ni. Kékeré kọ́ ni kéèrà mọ̀.
Àtìngà, àtìngà jọ.
Ojú lásán lẹ rí, ètè yín ò lè bá o.
Àtìngà, níjẹta tẹkọ̀ rẹ́rìn sí mi lásán, mo lọ mú jẹ̀dí ìyá táwa. Àtìngà, tẹ bá rí.
O rò pé ó rí ibi tú sí kúkú kọ̀sáyè fáò ni ọba fáò ó bá dìbà.
Àtìngà, àtìngà mama.
Àwọn wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Àwọn ló ń pariwo ta.
Ọmọ gáràjì ẹ̀ wọ́n dé o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, wọ́n kó àdá, ìbọn, gbogbo ẹ̀ lọ́wọ́ lọ́wọ́, ẹ̀yin náà ń wá o.
Wá bá mi. Kí ló ní mo ṣe?
Ẹ̀yin náà ń wá o, ọ̀gá, wọ́n fẹ́ pa yín ni o.
Má pariwo. Ọmọ tó bá ṣẹlẹ̀ ń sìn káàkiri jáde. Ó yẹ má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́. Jáde. Ọ̀nà ìbùdó gbà. Ọ̀nà báyìí. Wọ́n sì ń bọ̀. Ó ṣe jàpá mi, jàpá mi, jàpá mi. Àní jàpá mi.
Ọ̀gá, ó ti ó ti ó ti ó ti ó ti ọlọ́ṣẹ̀ mi lọ́tọ̀ọ̀tọ̀ yẹ kí n máa lọ tèmi. Mi lè wá kú, mi lè wá kú.
Wọ́n jẹ́ fi tèmi kú bẹ́ẹ̀.
Ọ̀gá yín lọ́wọ́ ti ṣe. Ẹ jẹ́ máa lọ, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ. Mi lè ṣe mọ́, mi lè ṣe mọ́ ọ̀gá.
Jàpá mi, jẹ́ fi tèmi kú bẹ́ẹ̀. Ọ̀dà ti wọ́n ti mú ẹ.
Possible ṣá. Nínú ilé yìí, international passport ni káwa tìǹú ilé yìí, àwa mélòó là ń gbélé? Èmi, Wúrà Ọlá àtàwọn ọmọ. Báwo mo ṣe ń rò báyìí? Gbà tí òun ṣe fọ́tò Wúrà Ọlá ló wà ń bẹ, ṣó máa wá mú ni? Irọ́, mo gbọ́dọ̀ rí wàá kú aláwọn tó bá sọnù, mo gbọ́dọ̀ rí. Kò possible. Okay. Òbúrú. Ṣé àwọn ọmọ yóò fẹ́ sọ̀rọ̀ àwọn di wèrè sínú ilé? Ṣé máa fi international passport mi síbí ni? Kò sí wàhálà. Okay.
Làkàpẹ́ ṣé máa gbájí yàrá yẹ ẹ̀ ẹrù tó jowó ẹ̀ lọ lélẹ́yìí náà, ṣó mọ̀ ẹ́.
Ó ga gan o, Làkàpẹ́, ó fẹ́ máa tẹ́fà lára mi nìyẹn o. Ṣó fẹ́ gbọ́? Ọmọ oko tó bá jẹ Chinese food, ó di dandan ebi láti gbé gbójú ń bẹ̀. Ó ń ṣe ẹrù ẹ̀. Ṣó ra àwọn tí mò ń fẹ́ ni? Ẹ ọmọ mi, chop kiss jọ, mwah. Fine boy no pimples. Ọlọ́run, eléyìí yàtọ̀ sẹ́yìn o. Lẹ́kọ̀ọ́ máa fi gbogbo ẹsẹ̀ yín gbá gbogbo ilẹ̀ támà káàkiri. Tẹ́bà tí rí ₦50, ₦100, ẹ tí sọ pé lówó lọ́wọ́ ẹ. Àwọn eléyìí ọdúró re, mo rí ẹ ń bẹ̀ jọ. Ọmọ mi, chop again, mwah mwah.
Ọ̀gá, kò pọ̀, kò sọ́ di kóńgò, ó ti yẹ ẹ, kò sọ́ lódìdí kan. Ọgbẹ́ni tó ń kó yẹn òun ṣe tèmi. Ṣé àwọn tó ń sọ yẹn àjọ wà ní bọ́tọ́ bá wọ̀ wọn náà, alhamdulilayi. Ṣé tí òye léjì ká ó dẹ̀ yàn bá nà bì. Ṣé kò sí mùsùlùmí láàrin yín ní sálámà alẹ́ sálàm màá yàn fúnra mi. Ọmọ náà dúró dáadáa, ẹ̀rọ tinú yín, àwọn náà tó yín gbé.
Wá sórí ẹrù yìí, ẹrù great grandmother ẹ̀ ní owó ilé ìtúwò gbàgbé Ọlọ́run.
Àtẹrù gan àti gangan àti gan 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 gan, ẹrù wo lára lè tú? Àti tẹrù èyí àti tẹrù òkú, ẹrù gbowó kan tó náà náà àwọn náà bọ̀ àti tú ẹrù tí ń ṣe bá di wàhálà tí wọ́n bá lè dàgbé ẹ̀pọ̀ alábàárù á bọ̀ sí wọ́n sí àwọn fún alábàárù náà bá yín rú wàhálà.
Wàláì tàláì, òrèlè o tún lè tì àbó ti tú ni.
Gbogbo nǹkan tí wọ́n náà ń wo ìpákéjì ni o kò wọ ní kábọ̀gà sórí kíní ẹ̀ pé ìfẹ́ kò sí Èmi náà ti rí i.
Ẹ bílẹ̀ o, wọ́n mọ dáadáa lásìkò.
Ó dúró ẹ̀
Mo ti rí i, ó ti yé ẹ bọ̀ ẹ̀ kọ́ ló fi ń ṣe. ₦100, ₦50 tó ń sọ yẹn sórí tó bá fi kó tó sọ lórí àjọ àdákó, tó bá dọdún, ọmọ yìí tó máa kó ni.
Lẹ́yìn oṣù kan àbí?
Lẹ́yìn
tó bá tó rí kó lẹ́yìn ọdún kan. À ń sọ̀rọ̀ owó èdè, òun bá mi sọ̀rọ̀ bá ṣe yẹn ń dáwó díẹ̀ díẹ̀ lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọdún kan ló ṣe máa kó owó táwọn kan ń ná lọ́jọ́ kan. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ àbó gbọ́pá díẹ̀ ni.
Ọ̀gá, àwọn tó wá ń sọ yẹn náà, owó oṣù lọ ń yọ máa ń dòde kí ló pẹ̀ àṣẹ wọn sanwó ni owó dé ó mọ̀ kọ́tà ń pè lówó dé ni.
Wá Làkàpẹ́, too much talk is an offence. Má wàá rojọ́ jù, má loud ẹ̀ wá, jẹ́ kí mi bẹ̀ ẹ́ fa.
Lórí mọ́tà wo?
Jẹ́ kí mi.
O kò fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ mi ẹ̀ o fẹ́ ṣe price pẹ̀lú.
Jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló ṣe ẹ́? Jẹ́ já ẹ tán, ṣé ẹrù eléyìí, ẹrù eléyìí, ó yí, ìwà gan yìí tó yí. Lórí bó ṣe wà yẹn, ẹrù tó jowó ẹ lọ.
Ẹ jẹ́ lọ sọ dáadáa.
Ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Má bọ̀, má bọ̀, má bọ̀.
Jẹ́ lọ sọ
Kí ló ṣe ẹná tó fi ń ta sí mi? Kí ló ṣe ẹná tó fi ń wéṣù ìjà? Orí mi lóbìnrin, ó fẹ́ máa gùn mí gàràgàrà.
Ìkókò ibi ló wà.
Jẹ́gun jẹun ló ń bọ̀.
Ọmọ mo làálẹ̀, mo jẹ́.
Ó ga ọ.
Ibi ló wà, ibi ló sùn sí ni.
Ọlọ́run, mo gọ́ra mi ní ṣá.
Ọmọ bàbá kan ló kàn ló ń disturb níbẹ̀ látẹ̀kàn, ló ní òun pe nọ́mbà ẹ títí títí tí pé ò gbé. Ọ̀gbẹ́ni, kí ló happen náà?
Bọ̀bọ̀ kan tèmi bá sílé wọn bá mi. Èmi mo ti gọ́ra mi sí bíbá, ó rẹ̀ mí bíi ṣe fẹ́ gbọ́ lọ́wọ́ tí mo wà yìí, tọ́ba máa gan bá pè mí, Ọlọ́run máa wọ voice mi ni. Ọlọ́run, ó rẹ̀ mí bíi.
Ó gànà.
Ta ni bọ̀bọ̀ náà?
Èmi ò mọ̀, ọkọ̀ ló ń dè mí láàmú pé òun pe nọ́mbà ẹ̀ tọ́lá ìkòkò dà nǹkan kan wà.
Ó yá, bó ló wà, bó ló wà, kí ló ṣẹlẹ̀?
Mi ò yé rí.
Tó ń gbé wọn ni. Tó ti gbé wá.
Ìkòkò ajégúnjẹran, kí ló ṣe ẹnu tó fi ń ta sí mi? Orí mi lóbìnrin, ó fẹ́ máa gùn mí gàràgà. Ó fẹ́ máa gùn mí gàràgà.
Michael.
Ojú ẹ máa wojú ẹ, ojú ẹ máa wojú ẹ.
Kí ló wá ń rò tó tó yẹn? Ó ti ẹ̀wọ̀n tí mo dẹ́yìn ẹ̀.
Inú ẹ̀mí ọ̀dọ́ ẹ lọ́kàn mi wà.
Kí ló ṣe ẹnu tó fi ń ta sí mi?
Mo ń bọ̀.
Kí ló ṣe ẹnu tó fi ń gbèsè ìjà? Orí mi lóbìnrin, ó fẹ́ máa gùn mí gàràgà.
Ó ga o, ojú ẹ̀ rè.
Àbí náà.
Èmi náà dẹ̀ kó ẹ̀jẹ̀ ṣe bí wọn náà mọ̀. Kí ni kí fi ṣe lálejò báyìí?
I'm okay. Mo wà okay.
O sure?
Yeah, of course mo wà okay.
Ẹ ah, òrùn ipò bóyá kò kọ́ bẹ̀rẹ̀ nǹkan tó tutù kò bá o.
Kò necessary, mo wà okay, mo wà okay.
Àbí wàá mú jẹ̀dí? Èdè ọ̀pọ̀ onídẹ̀ẹ́.
No, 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 no. Èmi jẹ̀bi, I'm okay. But Tọ́lání, seriously, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ kan.
Ṣé kò le? Mo ń gbọ́.
Tọ́lání, a kì í fi ọtí àwọn ènìyàn jọba bẹ́ẹ̀ ni o.
Ọ̀gá, ìtẹ̀sán yóò yé wa o.
You know exactly what I mean. Torí mi ṣe máa bẹ̀ fọ̀rọ̀ yìí o. You graduated with 2:1 in estate management. Ó wà lè ti torí pé gbogbo ẹ̀rí bó ṣe rí yìí kó sọ pé ò ní fi certificate ẹ̀ wáṣẹ́ mi.
Ah ah. Kí ni nǹkan tí mò ń ṣe mí báyìí?
Come off it. Who is talking about this dirty silly job? Mi lè imagine ìyàwó mi láàrin àwọn ẹranko yìí náà. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ o, mo ń bẹ́ẹ̀ sọ o. Tó bá sọ pé ò ní gbọ́, ebi ni mi ní gbà fún ẹ o. And let me tell you one thing. Nínú 100 òṣì tó wà láyé, 70% ni tinú mi máa ṣe kó nú ẹ o. Torí ẹ̀ ni Yorùbá ṣe máa sọ wípé tinú mi ni máa ṣe, oògùn òṣì ni.
First of all, jẹ́ n kọ́kọ́ change impression ẹ̀ nípa iṣẹ́ transport. Transportation business kò ń ṣe iṣẹ́ ọmọ ọ̀tá o. National Union kò ń ṣe àjọ ọmọ burúkú o. Nítòótọ́, a lè rí àwọn tó yẹ pé ẹ bóyá wọ́n ní ìpátá láàrin wa, àmọ́ kò ń ṣe gbogbo wa o. Àìmọye àwọn tó jẹ́ bankers, lawyers, doctors tó yẹ pé ìwà tó ń wù gan ó burú jù àwọn tó wà lórí támákì lọ. Àmọ́ ní tèmi o, I love what I'm doing and I'm enjoying doing it. Okay? Not you or anyone can take it away from me. I'm not sorry to say this. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Wá Michael, wa máa lọ.
Kì í máa lọ, Tọ́lání.
Tó tọ́ ni. Ah, o lè wá síbi tí mo ti ń ṣiṣẹ́ kó wá máa dictate life mi fún mi now. Tí gbogbo ayé bá sọ pé ó dáa, àwọn ò ṣe business jẹ́ transport yìí mọ́. Báwo làwọn mẹ̀kúnnù ṣe fẹ́ máa rìn láàrin ìlú? Sọ fún mi now. Ah, òde wa ní ò láìkẹ́, ò láìkẹ́, ò forí lálẹ́ ń bíbà. Ọ̀gbẹ́ni Fẹ́mi láyé jọ.
Okay, no problem. I will leave.
Olúwa o, adúpẹ́ lónìí o.
Yé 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 yé, mo kú o! Ah, ẹlẹ́dàá mi o! Ah, tí mò ń jáde lọ, tí mo fẹ́ rè mú nǹkan rẹ̀ ń gbòòrò ni mo wá pàdé jongodo láàárọ̀ kùtùkùtù. Ah, ẹni Nàìjíríà kò tún rè sùn, òkúta master, a lifetime shoe shiner, ẹni àìjírí, ẹni àìjíkò, ẹni yọ̀rọ̀ tí sunlé adìẹ ni mo wá jí pàdé láàárọ̀ kùtùkùtù, àfi kí n tún rè sùn o.
Tẹ́mi bá jẹ́ ní àìjírí, àlàkàlà níwọ tí o gbọ́dọ̀ ṣe mọ́yàn lára.
Èmi?
Bẹ́ẹ̀ ni, láàrin obìnrin eégún ni ẹ téèyàn gbọ́dọ̀ fojú kàn. Ah! Òun bó ṣe rí fàkíà fàkíà bí àjànàkú. Ah! Àtìngà, ah! Kí ló lò yóò ẹbú ló lò wọn láì ṣèdí ọrùn ẹ̀yìn àbí òkú ajá.
Sórí sẹ́ni tèmi lò kì í ṣẹ́bù, kò lè yí ọ ní swaga tèmi nu. Bẹ́ẹ̀ ni, ọmọ tí bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò tí ọmọ fi jayé. Èmi ń ṣiṣẹ́ ni mo sì ń rówó. Ọ̀lẹ nìkan ni òlò nǹkan àsìkò. Ọmọ táyé bí láyé ń pọ̀n ní tí ń lò ní ẹ̀sìn ẹ̀ nù. Tó o bá ráwọn ẹgbẹ́ mi tí ń dààmú báyìí, bí wọ́n ṣe ju swaga wọn nù.
Swaga tèmi nu kò yí ọ ní ìwọ ò sì lè lò ó torí sí ẹwọ́ rí ò gbé.
Ó nà ló ń bá sọ̀rọ̀, ó nà rè.
Bàbá ọmọlúwa fẹ́ẹ̀ dé ní ìsìn tí ọwọ́ àgbé nǹkan ẹ̀ o rò pa àmàsí rẹ ni wọ́n gbé fún àwọn ní ọmọ wa ni. Èló ni wọ́n fún ọ lójúmọ́? Èló ni wọ́n fún ọ lójúmọ́? Onínà pẹ́ẹ̀pù, onínà pẹ́ẹ̀pù, onímárúwá.
Kí ló lè yóò ẹbú ló lò. Ẹbú ló lò.
Iṣẹ́ tó ń ṣe yìí ọ̀bọ mú.
Ẹbú ló lò.
Wọ́n ti yan ọ, wọ́n ti kí nǹkan bọ̀ ọ́ la òǹjọ́ láìrílù, ó ti ya wèrè. Ìkúnlẹ̀ àbíamọ o, ìkúnlẹ̀ àbíamọ ṣe ń láàánú fún ọ o.
Ọlọ́run.
O ò ṣe é rí ẹni téèyàn máa sá fún ni.
Very good.
Bẹ́ẹ̀ bá ti rí ọkọ sáré èsùn.
Ẹ wọlé lọ lọ sùn. Ẹ lọ sùn, ẹ lọ sùn.
Súkẹ́bọ̀ ní ìpàdó.
Ẹ ṣe Ọlọ́run má jẹ́ ń lo fẹ́ẹ̀kì láyé mi. Gbẹ̀dẹ̀gbẹ̀dì gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀dì kẹ́ẹ̀kì lọ́ọ̀ má jẹ́ ń lo fẹ́ẹ̀kì láyé. Kí lẹ́ lò yìí o? Ẹ̀bù lẹ́nu. Gbẹ̀dẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ ìgbẹ̀dẹ̀gbẹ̀ ẹ̀bù. Ọjọ́ oyomi oyomi kí ló lò yìí o? Ẹ̀bù ẹ̀bù lolo, ẹ̀bù lolo, ẹ̀bù lolo, ẹ̀bù lolo, ẹ̀bù lolo. Hello. Adisokoto fake, ẹ̀wù fake, ọyàn fake, pátá fake, ìdígan fake, useless but unshaken by force. Ẹ̀bù lolo.
But Ọ̀gálá ni prime suspect wa.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, òun náà ṣe.
Then kí ló ń ṣẹlẹ̀?
One of the union representatives ló ṣàlàyé fún wa pé the present PRO, Mr. Adébọ̀wálé, ó ti ń threaten everyone, ó dẹ̀ ti ń succeed lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok, kí wá ní ìtàwá láti gbà yẹn gbọ́?
Ọ̀gá, our prime suspect is on the run. Mi ò sọ pé Ọ̀gálá kọ́ ló pull trigger o, àmọ́ ó dá mi lójú pé Adébọ̀wálé yẹn ló ń ṣiṣẹ́ fún.
Ok, detective, kí ni ìwọ rò?
Ọ̀gá, ohun tó bá jọ ohun la fi ń wéhùn.
If that should be the case, ó mọ nǹkan tẹ́ máa ṣe. Mo fẹ́ kí ìwọ àti kejì ẹ kẹ́ make sure pé ẹ arrest PRO yẹn. Ó ṣùọ̀ fún mi pé tá a bá mú un, á lè dùn wá dé ibi tí àwọn yòókù wà. Do that. All right.
Mi ò mọ̀ bóyá bó ṣe ń ṣe yín ló ṣe ń ṣe èmi náà. Ṣé ẹ rò pé tiẹ̀ ti tó àkókò káwa náà ṣe nǹkan kan níbí báyìí? Abẹ́yìn òro bí ṣe ń rò ní. Ọkùnrin ló wà ní gbogbo ipò. Àwọn ni alága, àwọn náà tún ní igbákejì alága. Tó bá débi ètò tíkẹ́ẹ̀tì, ọkùnrin náà ni. Ẹ gbọ́, kí ni ẹ̀ṣẹ̀ àwọn obìnrin? Ṣé obìnrin náà ò ní ẹ̀tọ́ láti wà ní ipò kan ni? Mo fẹ́ mọ ẹ̀ṣẹ̀ àwa obìnrin nídìí iṣẹ́ márúwá yìí.
Òtún ọ̀rọ̀ ló sọ. Àkúkú ṣẹ̀ ẹni wá yóò dàbí ẹni sinmi wá, ẹni sinmi wá kéré kò dàbí ẹni wá wòran. Kí Ọlọ́run má kúkú ṣe ẹnìkankan wá ní àsìnmi wáyé o.
Àmì ẹ̀ pọ̀ lótìtọ́, iṣẹ́ ọkùnrin níṣẹ́ yìí, ṣùgbọ́n níwọ̀nba ìgbà táwọn obìnrin díẹ̀ ká ti fara kún wọn, ó yẹ kẹ́wàá náà lè ní ipò nínú ẹgbẹ́ yìí, àbí kí lẹ́ni mo wí?
Ǹjẹ́ ẹ rò pé àwọn òpò wọ̀nyí tọ́ sí obìnrin ṣá? Níwọ̀nba ìgbà tí wọ́n ti fi ipò yìí ní wá lára, ẹ ṣe kára máa ṣe tiwa lọ, ká fi wọ́n sílẹ̀.
Aṣọ ńlá kọ́ ni èèyàn ńlá a fi máa ń dáná alákìísà dùn ni. Àwa obìnrin, a kì í ṣe ẹrú fún àwọn ọkùnrin, olùrànlọ́wọ́ la jẹ́ síra wa. Kò sí ohun tó burú tá a bá wà láàrin àwọn olùdarí tó máa darí àwọn ọkùnrin.
Ẹ ṣe jẹ́ kí àwa náà kí a má kúrò ní Èkó lọ gba Kaduna já sí Ìbàdàn, ká yan obìnrin kan Sílẹ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ yìí. Àmọ́ ipò wo ni a fẹ́ yan èèyàn sí?
Alága ni.
Alága? Ah, ṣé ìyẹn ò pọ̀jù ṣá? Ẹ ṣe jẹ́ ká wá ipò mi tí ò tó.
Ẹ wo, obìnrin wo gan-an la máa yàn báyìí? Igbá tó tó igbá, òun ló jẹ baálé àgbọn. Ipò alága ni lóòótọ́ o, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn wa, ìdílé pé ti wọlé.
Tọ́lá ni gbogbo obìnrin inú páàkì yìí ló mọ̀ pé tó bá dé ipò alága, ẹnu igi náà la fọn iná sí. You are right on target. Tí mi bá wọlé ńkọ́?
Tọ́lá ni, kó o ṣe fìyẹn sílẹ̀ dẹ̀yìn election.
Ó ga gan o, ó ga o, iṣẹ́ ńlá orin kéwú. Gbala fẹ́ bẹ̀rẹ̀ campaign.
Wọ́n má sọ̀rọ̀ jù, campaign ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ni. A kò máa fọ́n sí gbòòrò bẹ̀rẹ̀ sí campaign o. Ó ti ẹ̀rù.
Tọ́lá ní
Ó ti wọlé. Ẹ̀ dìbò, ó ti wọlé. Ó rà wá lẹ́yìn olóore èèyàn.
Ẹ̀yin tèmi kò bá jẹ́ owó tẹ́sán ke ó ti lọ.
Àwa wà lẹ́yìn ẹbí
Ó yá.
Fújà ajé ní fújà ooo, jẹ́ ní ẹ lọ́wọ́ kí n máa ní ẹ lọ́rùn. Ilé mi ṣe bùgbé. Owó owó Àpèkánú kò.
Hello? Yeah, mo ti mọ ibi tí Adébọ̀wálé wà. Okay. Osmond Hotel and Suites, room 419. All right, best of luck.
Jẹ́ ní ẹ lọ́wọ́ kí n máa ní ẹ lọ́rùn. Owó filé mi ṣe bùgbé o. Àpèkánú kò. Bó bá yálé mi má ṣe fàájì ara mi.
Ọ̀rọ̀ tówó bá ṣe tí wọ́n nílẹ̀ ló ń gbé ara mi. Ajé ni mo fẹ́ ya nílé mi o. Má jẹ́ kójú tì mí láàrin àwọn ẹlẹgbẹ́ mi. Mo ti ṣílẹ̀kùn mi sílẹ̀ o, wọlé o, fújà o.
Fújà ajé ní fújà o. Fújà o, ajé ní ẹ lọ́wọ́ kí máa ní ẹ lọ́rùn. Owó owó àpèkánú kò. Filé mi ṣe bùgbé o. Bó bá yálé mi má ṣe fàájì ara mi.
Dìde. Dìde! Báyìí. Ilẹ̀ tó bá súnmọ́ mi máa fìbọn ìfọ́ orí ẹ̀ dànù. Ó yá mi máa fìbọn ìfọ́ orí ẹ̀ dànù. Ó yá. Wọ́n bọ̀ bẹ́ẹ̀. Wọ́n bọ̀ bẹ́ẹ̀.
Yeah, good afternoon.
My name is Detective Young from Street Criminal Department. Mo need access to room 419.
Room 419?
Yes.
Why?
For investigation purpose. No.
All right, sir.
Thank you.
Bíbí ti pa fún ṣá.
Hello, sir. At an Osmond Hotel, sir. Yes, sir. I'm sorry, sir. We've lost Mr. Adewale. No, sir. We couldn't apprehend anyone. No. All right, sir. All right. Hello? Yeah. Ẹ jọ̀ọ́, ẹ wá gbé ambulance bá wa ní Osmond Hotel. Nísìn, nísìn. All right.
Ah, ebi pọ̀. Ah. Ah. Ah! Ẹ gbà mí. Ha! Ọmọ olórí burúkú ẹlẹ́sẹ̀ tí ń rìn sí débi báyìí. Ah, màá dẹ̀ jọ ọmọ ìlójú ọmọ olòṣì yìí. Jíbìkẹ́ o! Jíbìkẹ́! Jíbìkẹ́ o! Jíbìkẹ́! Ha! Ọmọ yìí ti da kerosene mi, mo dáràn wọ lọ́hùn. Ah! Wọ́ ṣọ́nà ẹ̀fọ́ fún ọba sọ mí lẹ́nu ìwọ ọmọ olòṣì olórí burúkú yìí. Ṣé mo gbé stóòfù mi lé ẹ lórí ni tó fi wá da gbogbo kerosene stóòfù mi?
Èmi kerosene, ṣé mo débi stove ẹ ni?
Ó ò débi stóòfù tèmi. Ó ò débi stóòfù tèmi. Ó yá bọ́ta kó wá ṣàlàyé ara ẹ̀. Wo ló ṣe olórí burúkú yìí.
Babu, mo busy, mi lè bọ́ síta.
Ok, bàbú wọ busy, ìwọ lè ṣílẹ̀kùn sórí wàá jí sòrò. By the time tí wọ́n máa ṣetán pẹ̀lú ẹ, máa já ogbó lẹ̀kùn ẹ. Ìwọ ló ṣì ó lólórí burúkú ni ẹ. Jíbìkẹ́, Jíbìkẹ́, Jíbìkẹ́ o, ò ní sóríire wọn.
Wéde ní sùúrù kí ìfariwo ọ̀nà tẹ̀rọ kéèyàn má lẹ̀ lẹ́sùn gbádùn nílé kí ìdí ẹ lójoojúmọ́ kí ìṣẹ̀lẹ̀.
Ìyá bàbá landlord, Jíbìkẹ́ ni o, Jíbìkẹ́ ni o. Ojoojúmọ́ ní gbogbo ìgbà ẹ tẹ́bi bá ti ń pa mí báyìí, tí bá ní kí n lọ́ọ̀dì stóòfù mi, kí n dáná, kí n lè rí nǹkan jẹ sẹ́nu mi. Ọmọ yìí máa wá kerosene tìǹú stóòfù mi. Ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì náà kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta yìí mi ò ní gbà, mi ò ní gbà. Jíbìkẹ́ ti da kerosene inú stóòfù mi.
Tún kò lè rí wọn a máa ní sùúrù okùn wó ruru kan wà ruru ẹ̀jí ń bí ìrọ̀nà rẹ̀. Jíbìkẹ́, Jíbìkẹ́, wọ́n náà bóde kẹwàá sọ̀tẹ̀rù rẹ̀ níbẹ̀ kálẹ̀mẹ́ ní ebú kẹrosínì náà yìí.
Ìyàwó mi ò bu kerosene kankan.
Ìyàwó ṣe ń gbọ́?
Ẹni sùúrù.
Ìyàwó ṣe ń gbọ́?
Akẹ́ ẹni sùúrù, bàbá èsì dédé rà máa fagbára fà máa ní sùúrù. Jíbìkẹ́, ìwọ náà tilẹ̀kùn mọ́ rí bí adọ́kọ̀ jẹ náà sọ gangan bóde káyanjú rẹ̀ níbẹ̀ náà yìí kẹ́bàá dá kẹrosínì bóde.
Ìyàwó, ẹ kú làákàyà, ayé yín á dáa. Bọ́ta, bọ́ta.
Jíbìkẹ́.
Wo ìyàwó, ẹ filẹ̀ ṣẹ̀tẹ̀lẹ́ ìtẹ̀ṣe Ẹ ṣe gan ni, ojú òní tí yín. Ẹ wo ìyàwó, ẹ wo bí ẹ máa lọ, ẹ máa wọnú ilé yín lọ. Ṣe rí tẹ bá wọlé, tẹ bá gbọ́ gbòó, ẹ má bọ́ta o. Tẹ bá jáde, tí ẹ bá jáde, ohun tí ojú yín bá rí kẹ́ fara mọ́, ẹ máa lọ.
Jíbìkẹ́ wo ń gbọ́ náà wẹ́bọ̀ òde ibo ń bá kù sí ẹjọ́ la máa yanjú rẹ̀.
Ìyàwó ẹ̀yin ẹ fi gbogbo eléyìí tẹ̀yin ń sọ yẹn ẹ fi lẹ̀. Èmi ò mọ̀lú tí yẹn ń gbé rárá, mo ò dẹ̀ mọ̀lú tó ti ń bọ̀. Ẹ̀yin ń ṣàmà lọ́n ti ẹ wò kò ló ló ṣì ló.
Bàbá, kí ló dé? Mo ti ní mi ò mú kerosene yìí, mi ò bú kerosene yìí náà, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ farabalẹ̀, sẹ́ńtìmá kò mọ́kàn kò dẹ̀mẹ̀lẹ́ ń bẹ̀. O gbọ́ mo sọ fún ẹ, farabalẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó gbé kerosene mi, nǹkan kò ṣe stóòfù mi. Mo kàn fẹ́ fi wọn bàbá yìí pé gbogbo bó ṣe máa ń wọlé tó máa ń jáde gbogbo ẹ̀ lèmi ká. Ọmọ yìí kò lè ní understanding pọ̀, ọmọ ìgboro ni mí, area àbógbọ̀. Bàbá ẹ wo bàbá o, kò sọ̀rọ̀ lẹ́nu yín o.
Ó ní ìdùn wọ inú ilé òní mo ní kí wọ́n bá.
Ayé ẹ wo ẹ ní sori ayé ìdùn òní ìjà kò bá jẹ́ dùn kan kò kàn mí. Ẹ bá ń gbọ́ kò káyé. Bàbá ṣe mọ chápátì jẹ? Tẹ bá mọ jẹ jẹ kẹ yó. Tẹ bá mọ púrì jẹ, púrì púrì ẹ mọ jẹ. Tẹ bá ti mọ púrì jẹ kẹ jẹ kẹ yó. Tẹ bá tó wá mọ alópàrọ̀tà jẹ, ẹ jẹ kẹ yó. Ẹ mọ pàkúrà jẹ, pàkúrà ẹ mọ jẹ, ẹ jẹ kẹ yó. Bọ̀tí ẹ mọ ọtí mi bẹ sọ fún yín bàbá, ṣé tẹ bá ti wá ṣe gbogbo fàájì yín tán, tẹ ti mú gbogbo gángan jámọ́nà ṣàṣọ àti ọmọ yìí tẹ ti gbẹ́nu lé, tẹ bá tún máa bọ́lá ẹ là.
Ẹ mo tiẹ̀ ti fẹ́ máa lọ náà tẹ́lẹ̀.
Ẹ ní sóríire fún wọn tẹ ṣe ń sìn, ẹ fẹ́ wọṣọ. Ṣé èèyàn kan ló bọ fún yín tẹ́lẹ̀ ni?
Mo lásọ mi.
Mission wo lẹ ní kẹ́ fi bọ tẹ́lẹ̀? Ẹ parí mission yẹn àbólóṣì ní. Ẹ farabalẹ̀ kẹsẹ̀ntì máa mọ́kàn kẹyẹ kí ni kẹ mẹ̀lẹ́ ń bẹ̀. Iṣẹ́ tẹ bẹ̀rẹ̀ máa parí ẹ̀, ẹ̀yin tẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ ṣe gbogbo fàájì yín kẹ́ relax, fàájì oní 3 hours, 8 hours ẹ ṣe, èmi ò kánjú o. Ṣé bí mo ṣe wà yìí, èmi ń lọ́ta, máa fi ilẹ̀ kẹ́ ṣe fàájì yín. Ṣé ní tẹ bá ti wá ṣe gbogbo fàájì yín tán, tẹ mẹ̀lẹ́ ń bẹ̀ tán, tẹ sẹ́ńtì máa mọ́kàn tán. Ẹ wo bíbá ẹ, tẹ ti fúgà fúgà fúgà, ẹ bá mi ń ta. Tẹ bá sọ fún mi pé fẹ́ play smart, pẹ́ ní wá rí mi, ẹ máa jọ yín lójú. Ìyàwó yín àgbọ̀
Irọ́ dàpọ̀.
ẹ ló lóṣì ní ewo níye, kí ló ń ṣe wọ tó dàbí ẹja ṣáwá, kí ló ṣe tá rẹ̀ ò balẹ̀? Ṣé mo bá ẹ wí ni? Wò ó kẹ́ lè mọ̀ pé inú mi dùn sí gbogbo dídì náà yín. Ẹ wò.
Èmi ẹ dá bọ́tà méètì.
Tẹ́ bá lábọ́tá mi ti ẹ ṣáà tọ̀ntọ̀n.
Ẹ ó ní mẹ́ńtọ̀.
Ó ní mẹ́ńtọ̀ ni, ẹ má wọrí, ẹ máa lo gbogbo ẹ̀ náà lẹ máa lá. Méjì àtò yín mélòó lára ilé náà. Ẹ wo bí ẹ gbà. Ẹ wá wòran o, ohun tó lè fàjà jẹ́ kí n sọ fún yín. Ẹ make sure pé ẹ lo gbogbo ẹ̀ tán. Tí ẹ bá lò tán, tí ẹ lo gbogbo ẹ̀ tó tẹ́lẹ̀ lò kù, máa jọ yín lójú. Lọ bá wọn. Tó dàbí ẹja panla yìí. Ó yá lọ bá wọn kó ń kọ ẹ mọ́ra kó mọ́ra. Ẹ ṣe fàájì ayé yín.
Ṣé bó ṣe yẹ kó fò lélẹ̀?
Bébí mẹ́wàá náà ni bó bá ti pé mẹ́wàá fún mi
Kò tí ì péjọ, ó yá bẹ̀rẹ̀ sí fò.
Bí àwọn nǹkan tó ń sọ yìí ẹ kò sẹ́ni tó ní wá ṣe ẹsẹ̀ sí nígbà yìí. Ó lọ sí Olympic o. Nǹkan tó ń tẹ̀ láìsọ ni pé tó bá ti ń fò kó máa káwọn ìbejì jò, kí ìbejì máa ga, kí ikùn máa tó ti yẹ.
Báyìí sọ́dà báyìí.
Bàbá ẹ jẹ́ ó tún ga sí n o ti ń lo kùn. Dápẹ́ àsókè nìkan ẹ ojú ọ̀gá ọ̀ya ó ti ń pẹ́ bọ̀, ó ti ń pẹ́ bọ̀, ó ti ń pẹ́ bọ̀. 1, 2, 3, 4, 4.
Báyìí ó ti pé báyìí.
Sọ́jà lè wà lẹ́kọ̀ọ́ kéjì náà.
Ó yìí máa ga irọ́ à ń kà á yìí ń kà.
Kí lẹ̀ ń ṣe báyìí?
Mélòó ni wọ̀ wà?
Mo ti tó rí 10 kékeré wá pé ní.
Làkàfẹ́ ṣọlá ọmọ yìí. Ó kàn ń fọ́ kiri ni o.
Tún ọ̀yà ọ̀yà ti fún márùn-ún sí, fún márùn-ún sí. 1.
Hey, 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 stamina! Stamina! Kí ló dé tó fò?
Wọ́n ní mo fò pa wọ́n fún mi 250 ni.
Stamina, kí ló dé tá ní kó máa fò? Ìjọ ló di game master tó ní kó máa fò.
Bàbá, ẹ ṣe joyè sàbúrì ọba jáṣẹ náà.
Ah, Kí ni tí náà?
Sir, nǹkan tó ń tà láti sọ ni pé kẹ má joyè NEPA, kẹ má máa génú àwọn èèyàn. Ẹ̀yin ò lè tán náà ni. Ṣé àwọn àtàní kò máa fọ àmọ́ nǹkan tá à ń ṣe ni? Ṣé bóyá ń fò yẹn ń sìn, èyí tó máa fi ń tẹ̀pà tó ń gba ṣánṣán, tó bá ti ń fò tó ń ga dáadáa tó ń káwọn ìbejì jò, á lè máa gbàgọ́bọ yìí, á lè máa rí nǹkan ṣánṣán mú délé. Nǹkan táwa ń sọ nìyẹn. Àkànní kò máa fò lásán ni nígbà tá a lọ sólì pink.
Stamina torí kí ni méjì lè ṣe ní kó máa fò ìkànnì ẹ. Ẹ jẹ́ kọ́ mi kó máa fò torí kí n gẹ́ fáwọn.
Tó bá gbọ́ sàbúrì ọba jáṣẹ́ bàbá yìí
Ìwọ ló fà á jà àti mo máa yẹ ká ṣe ń bí.
Wo ìwọ gan ló ní problem. Owó náà wò sí torí pé òun fò wọn fẹ́ káyẹ̀ máa Dubai wọn ló máa fún ẹ ní ₦250. Ṣé wo rẹ tó lè fẹ́ ₦500 tó lè fún rárá?
Mi rí.
Mo lè fẹ́ 1,000, mo lè fẹ́ ₦5,000. Sórí gbogbo àwọn tó ń rí agbèrò ni wọ́n. Àwa ó nà lámowó náà, àwọn àjísòro. Bó ṣe wà sí, máa fẹ́ 500 lónìí, máa fẹ́ 500 lọ́la, máa fẹ́ 500 lọ́tùlá. Tí màá tẹ́ wọ́n tún wá sọ̀rọ̀ tọ́rọ wá bá wọ̀ tá close, mo lè fẹ́ 5,000.
Ah, mo ti dolówó.
Tó ò ní kiri ẹ̀ pamọ́, máa sọ bí tó máa rí mi lọ́la. Máa fẹ́ 1,000 lónìí, wà á tẹ̀lé mi lọ, mo kówó sí mẹ́ẹ̀. Máa fẹ́ tó wá dà tó bá rí mi tá a jọ sọ̀rọ̀ báyìí, 4,000, 5,000 ó yọjú nìyẹn. Lọ pẹ́pẹ́ máa kiri lọ, tó bá ṣe díẹ̀ padà wá, máa sọ tuntun máa rí mi lọ́la, bọ̀ máa fẹ́ ní 1,000 láìpẹ́ yìí. Kálọ̀ kálọ̀ kálọ̀, wo owó wà lọ́wọ́ mi, kálọ̀ alọ́ máa fi tí mo kówó sí yẹn. Ẹ máa ní kọ́ máa lọ́kọ́ máa fò ìkànnì yóò.
Ajé ní fújà ooo, jẹ́ ní ẹ lọ́wọ́ kí n máa ní ẹ lọ́rùn.
Àlá ọ̀sán tí ń bàgbà lẹ́rù.
Owó owó àpèkánú kò.
Ẹni tó bá fẹ́ kẹ́mi òun ogun, ẹsẹ̀ tiẹ̀ náà gbọ́dọ̀ gùn ni.
Bó bá yálé mi má ṣe fàájì ara mi. Ajé ní fújà, ajé ní fújà.
Ibi awíládé yìí o, ọ̀rọ̀ bùṣe. Mo ní kójú ẹ̀ wà ní dídì, o ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ̀sákọ̀ ìkọ́kọ̀, gbogbo eku ni wọ́n dáríjọ ni wọ́n kọ eku asín. Ọ̀sákọ̀ ìkọ́kọ̀, gbogbo àwọn ẹ̀gùn wọ́n dáríjọ wọ́n wá kọ ọ̀pẹ àdá lórí. Ọ̀sákọ̀ ìkọ́kọ̀, ikú kọ̀ ẹ́, àrùn kọ̀ ẹ́, òfò kọ̀ ẹ́, àdánù ọkọ̀ ẹ́, gbogbo ikú tí ń pa wọ́n kò gbọ́dọ̀ pa wọ́. Má sọ̀rọ̀ o. Àfihàn yín lórúkọ tá ń pè yín ìyá mi àjẹ́, alàyè yín lórúkọ tá ń pè yín ìyá mi òṣòro ńgà. Ahéré oko òun nìkan ṣoṣo ní máa ń bẹ́nu oko, ẹ̀rù ọ̀gbọ́dọ̀ bàbà níjù. Má bẹ̀rù o, má fòyà, kò sí kú tí ó pa ikú ò ní pẹ̀tà lójú rẹ.
Kí máa ní ẹ lọ́rùn. Owó fi lé mi ṣe bùgbé o. Àpèkánú kò. Bó bá yálé mi má ṣe fàájì ara mi.
Ọ̀rọ̀ tówó bá ṣe tí wọ́n nílẹ̀ ló ń gbé.
Ta ló yìnbọn? Ìbọn.
Kí ló ìbọn ń pè ní bàtà láìsà náà? Kí ló ìbọn ń pè ní bàtà láìsà náà?
Ibà landlord.
Ọ wà ń bẹ̀.
Ẹ fi gbogbo yẹn lẹ̀ bàbá.
Sànkà.
Àtọ́júwájú yóò bá tiẹ̀ ríran. Sójú ẹ̀gbẹ́ yín tún fọ́ ni.
Nígbà láì ṣe bọra ìwọ làbúrò lójúlẹ́gbẹ̀ẹ́ iwájú náà láti ní sí òsì.
Bàbá ẹ gbàgbé yẹn àṣìṣù àná. Ẹ̀yin ni mò ń jókòó dé bí látàárọ̀ náà. Òkèlè mi lọ́n wò mú kan nọ́run nọ́run ọrùn gan ti fẹ́ kán.
Ẹ̀yin Sankara àbí kí ló ń jẹ, kí ni tó ń pè mí fún gan?
Bàbá, mo ti máa ń sọ fún yín, mo ti máa ń wọ̀nù yín. Ẹ má borúkọ súná tí bàbá àti ìyá tán sọ mí, ẹ má bàjẹ́. Ìtumọ̀ ṣàǹkà sí ni. Ṣàǹkà bàbú lèmi ń jẹ́. Tí yóò bá dùn lẹ́nu yẹn pé bàbú ṣàǹkà.
Ẹ dákun dúró náà, jẹ́ n béèrè lọ́wọ́ rẹ̀, ṣé àwọn afá Nàìjíríà náà sọ ní Sanka bàbá?
No, àwọn àfa ẹ rò pé Nàìjíríà nìkan ni àfa wà ní.
Níbo tí wọ́n ní?
Abẹ́rẹ́ bí pé Nàìjíríà lọ bẹ́ mi sí. Bombay lọ bẹ́ mi sí ní Mumbai ní Kalakuta Christian.
Lọ́nà Ṣakí.
Ẹ ti ya wèrè, orí yìí ti yí. Mo ní Bombay ní India.
India Bombay.
Bombay, India.
Lọ́dọ̀ àwọn amtap.
Àwọn maki.
Ẹ wo ẹ Sanka, Dákun jọ, torí Ọlọ́run, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Ẹsẹ̀ wo gangan ni mo ṣe ọ tó fi jẹ́ pé gbogbo ìgbà sọ ma pé ọtí lọ́ọ̀ ní sanwó ọdún kan mo ti gbà yín, ó ti wá di pé ìjẹta mo fún ọ lówó, ìjẹta mo fún ọ lówó, ìjẹta gbowó lójoojúmọ́. Ẹsẹ̀ wo gan mo ṣe ọ gan nígbà tó ọmọ pọ̀ lè dára rẹ bọ́? Dákun, kí lọ wáyé fún.
Ẹ bàbá yẹn náà tiẹ̀ da ẹ ìbéèrè ní gbèsè àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́la pé èmi gan náà bá yín cover up, ó yà kó ti yé yín. Àṣírí ńlá tó wà láàrin èmi àti yín, òun ló dífá pé kí n má sanwó ọdún kan. Òun dẹ̀ ló tún dífá pé gbogbo jíjẹ múmu ó gbọ́dọ̀ dìrọ̀rùn látọwọ́ yín Fèmí Ṣàǹkà Bàbù. Bọ̀tẹ́ bá sọ fún mi pé ẹ fẹ́ kọ etí ikún, èmi máa blow gbogbo nǹkan tó wà láàrin èmi àti yín, máa blow ẹ̀ síta o.
Mọ bulẹ̀ èwo làbúrò kétí kún láìsí párẹ́sì sọrí. Èmi tó ń wo yìí, èmi náà jẹ́ tu mo dán wo ni bó bá yẹ pé láyé Ògúndé ọwà ni wọn lè mú ọ ọmọ àti rárá. Mo jù sí ọ wà lè hàn à ń ṣe rìhásà ni. Àbí 1,000 kan ni.
Àṣìṣú àná bàbá, ojú òní tì í.
Owó kókó lọ kárùn rọ. Ta ló gbowó?
Owó kiri.
Kí ló dé? Why are you catapult money on my hand? Kí ló tó gbowó lọ́wọ́ mi?
Kiri owó kẹ́mù iṣẹ́ ìṣó ń ṣe sí ẹ̀rànwọ́ níjàrún mo rí ẹ̀wò mo mí sọ̀rọ̀ mo rí ẹni jẹrẹ ní ìjẹta ní ìwọ tún mo iṣẹ́ ìṣó ń ṣe iṣẹ́ ìdókòwò mú un lójoojúmọ́.
Wo sọrí ẹ̀yìn Sankarin tó ń wo, èèyàn gidi ni o. Kò ó lóun ò lè ṣe fowó sí báǹkì torí kò lọ léèwé, kò mọ̀ bí ó ṣe tẹ ATM ní ṣe ń kówó sí mi lọ́wọ́, òun sì ń fún lójoojúmọ́ owó oúnjẹ rẹ̀ nígbà. Give me the money, mo taka.
Àbí mo ti mú rẹ sórí owó tí ló ń wò yìí, ìdí tí jẹ mílíọ̀nù ilẹ̀.
Ìdíjẹ́ bò ìwọ wá ọjẹ́ lọ́la àdíjẹ ni dákú bá fowó jáde.
Ibà landlord.
Tó yẹ kó tó mọ yìí sí tẹ́nàtì ẹ.
Ibà landlord. Ìyàwó yín ibà landlord. Ẹ má fọ àwàdà sí yẹyẹ o. Ṣe rí nǹkan tí ìyàwó yín sọ sí, ó pèdè kan sí. Èdè olórí burúkú gbà yìí. Ẹ wọ́n á jẹ́ kó máa péré èdè yẹn fáwa o. Ìdí jẹ́ kí ni?
Wọ́n ṣe báyìí sàgbàlagbà ọ ní èdè olórí burúkú náà pé respect gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ wá láyé láyé yín tẹ́ bá fi kú, ayé yín fẹ́ bàjẹ́ ni. Tí bá gbá yín ní etí ilẹ̀ kẹ́yìn apárẹ́ àbólóṣì ni.
Àgbàlagbà.
Ẹ wá sẹ́yìn ọmọ ni. Ìgbà tí ọmọ kékeré bó ṣe wà bẹ́ẹ̀ náà nígbà tí bàbá arúgbó láńlọ́ọ̀dù náà wà. Màá gbá yín ní etí ilẹ̀ kẹ́yìn apárẹ́. Ẹ débi lóhùn kẹfẹ́ mi lówó tèmi jọ.
Ọ ìtọ́ ṣe wọ́n sì jìyà rẹ̀. Sanka gbà, mo jọ ní balance 800.
Èló rè?
Owó ni 200 ní tó kù lọ́wọ́ mi láyé lọ́rùn lọ́wọ́.
Bó ṣe mọ́ pé ní ẹ̀tẹ́ ni. Ẹ dúró, ẹ dúró bàbá, ẹ yẹ kí n béèrè ọ̀kan lọ́wọ́ yín náà. Ìrítẹ́rí mi, mo jà never shop.
I never shop, èmi ní fún ọ ní 1,000 lójoojúmọ́.
Ok, ìrítẹ́rí mi, mo jẹ́ bí nani.
Ebi bo, ebi nà bo, ṣé mi ní fún ọ lówó oúnjẹ?
Ayé yẹn dà. Ìrítẹ́ tó wá rí mi yìí, ẹ rí mi gẹ́gẹ́ bí elébi.
Ọ ṣe bá sọ funfun lọ́wọ́ yìí.
Orí yín á pé ẹ ló lórí burúkú nìyí tó bá tí kí tó dijú kí tó lajú mi, ẹ fún mi lówó mi.
Èmi ń ṣiṣẹ́ lóṣòdì ni.
Bàbá, kì í ṣẹjọ́ ẹ̀yin, ẹjọ́ yín kọ́. Tí kì bá ń ṣe pólú ọmọ Òṣòdì, Jàgàbá Òṣòdì, Ifọ̀ Òṣòdì, Olúùlù tí wọ́n ń pè lẹ́ MC ó já láàánú ni. Ẹ̀yin ọ̀kọlà lásán lásán, ẹ̀yin kó mọ́tò wá sóṣòdì, ẹ̀ wá ń rajà, ẹ̀ wá fi ń ṣe òwò.
Ẹ dákun, ṣé táwa ò tí àwa ò bá kó ọkọ̀ sósòdì kó mọ kó èrò táwa ò bá ro, ṣé ẹ̀yin lẹ́mọ̀ gbé àwọn èèyàn ní kọ́kọ́ lọ́rùn? Ẹ̀yin lẹ́mọ̀ gbé wọn lọ bí tán lọ? Àbáwọn èèyàn tán lọ máa tù tán lọ yànnà sọ̀lọ̀ tán lọ kíní bò ní wọ́n sì débẹ̀. Am I fly?
Bàbá, olórí burúkú ni olú ọmọ ló fẹ́ yín chance. Olúùlù tí wọ́n ń pè lẹ́ MC, olú ọmọ làwọn ti gbòòrò ń pè ẹ́. Bàbá méjì, Ọlọ́run máa Bayọ̀ ẹ jẹ́ ẹ sí mi ẹnu yín.
Ìgbà tó wá ṣe wá ládàá, àwa náà ra ọkọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá wọn fi sẹ́ràn sọgbọ́, wọn fi sẹ́ràn. Àwa tá a rọkọ̀ síbẹ̀, ọkọ̀ ń kóyàn lọ, ọkọ̀ ń kóyàn bọ̀. Bẹ́ẹ̀ lànà ọlọ́ ìwọ yìí gan Ọlọ́run wọn ọ̀ lè jọ lórí torí ọ̀dájú ìwọ yìí ọ̀dà àbí apá tó gún yẹn báyìí rò lójú ọ̀dájú jù.
Ok bàbá, ẹ bá wọn rí gbogbo ohun tẹ́ sọ látòkè délẹ̀, gbogbo ẹ̀ ló ti yé mi, kò sí problem.
Ọmọ gidi.
Ẹ no problem.
No problem.
Ẹ àgbáyé Ọlọ́run ní ṣe lágbó oṣù.
Àmì àṣẹ.
Ẹ ṣe gan. Ẹ ṣẹrífì lélẹ̀ ṣe ya wèrè ni ẹ̀yin ò ṣe kí n farabalẹ̀ báyìí ná. Owó tèmi tẹ́ bá ti mú wá, ẹ gbà. Tẹ́ bá ti mú wá, mo ń lọ AJCT ni mo ń lọ yẹn o.
Ọmọ pé fìlà tó sí 1,200 nàná ta kángọ̀ lọ sí 200 balance mi ńkọ́ nígbà tó bá sí fìlà lọ.
Ṣe eléyìí tí mo gbà yìí, eléyìí tí mo gbà yìí, owó oúnjẹ tèmi ni mo gbà yẹn. Ó yé yín. Tó bá di when next tẹ́ bá tún repeat irú sin tẹ́ ṣe, Dàńṣíkì yìí ni màá fi ṣòwò
Irọ́, kìí ṣe Wednesday ní fún ọ lówó, ó di tó bá dọ̀là yìí fún ọ papọ̀.
Ẹyọ ló ṣe ọkọ láàyè, ẹyọ lórí burúkú. Orí yín á pé ọ̀rọ̀ tàbí kí bàbá máa gbọ́, bàbá ló máa parí.
Sanka, Sanka, olórí burúkú eléyìí náà sọ yẹ kó rìn wá lásìkò sódà kéèyàn máa dá fákó tó gba èèyàn sílé báyìí. Ẹ ìwọ lọ́sìn tiẹ̀.
Fújà ajé ní fújà ooo, jẹ́ ní ẹ lọ́wọ́ kí n máa ní ẹ.
Kò lè ẹ́ bá rí irú ẹ̀rí láéláé.
Lọ nípa ìwà scary.
Èmi ò ṣáwà scary sí. Àwọn nǹkan tí mo fẹ́ kó rí náà ló ti rí. Ṣó ti yẹ ń sìn? Mi ò ṣáà lè lọ pa ẹ́. O dẹ̀ trust mi pé mi ò lè fi nǹkan kan ṣe ẹ́. Ṣó ti yẹ? Gbogbo àwọn nǹkan tó ń rí, ṣó ti rí rí tẹ́lẹ̀? O rí rí? Nation náà pé o ti rí ń sìn. O ṣáà máa ń gbọ́ ọ̀ tó fojú rí. Àbíjọ́ olórí orí gbórí lẹ́kọ̀ọ́. Rírí, ah, that is it. Wà lọ wo ibì kan. Mo ti gbé abúlé rí. Máa mú ẹ dáwọn ibì kan tó rí rí. Bẹ́ẹ̀ ni tí wàá appreciate gan.
All right.
Ìwọ náà ti enjoy ẹ̀ sí. Mo ti sọ fún ẹ náà.
Wow.
Exactly.
It's a beautiful place actually.
Ìwọ náà ti di experience ẹ nìyẹn.
Kí ló ń ṣe ń bí báyìí?
Kitchen tí wọ́n ní wọ́n dáná oúnjẹ nìyẹn. Màmá kan máa ń yan gàrí bẹ́ẹ̀ gọ́gọ́gọ́gọ́. Ẹ ìyá Ṣàní.
Wọ́n dáná ń bí báyìí.
Wọ́n dáná nìyẹn.
A lot of things really get into the pot now. But why don't you lo gas or something? Because bó ṣe expose nǹkan tó ń ṣe yẹn, it's not hygienic.
Gas?
Yeah.
Tó bá gbé gas fún wọn bí wọ́n á sọ sẹ́gbẹ́ kan ni. Oh, a lot of people tó rí lé ní ètò orí wọn tó ń ṣakọ kiri Èkó yẹn. Irú àwọn ibi tí wọ́n ti brought up gangan ni. Abúlé tí wọ́n ti dàgbà rè, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n. Anything tó bá wọnú pot oúnjẹ tí wọ́n ń dá yẹn, ingredient ni fún wọn.
No, mi ò lè jẹ.
Wọ́n máa ro papọ̀ ni. In fact, wọ́n bá bù fún mi gan bọ́ yẹn ṣe máa jẹ.
No, mi ò lè jẹ.
I will celebrate bẹ́ẹ̀.
Àwọn àlàyé.
Oya, one ton ton one chin chin. Say that. One ton ton one chin chin. Say it. One ton ton one chin chin. One ton ton one chin chin.
Okay, ta ló lè snap mi nínú yín? Ìwọ. Oya lọ snap èmi náà. Oya lọ bẹ̀, lọ bẹ̀, lọ bẹ̀. Oya, oya, come, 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 come. Oya, one ton ton one chin chin. One ton ton one chin chin.
One ton ton one chin chin.
Let me see your teeth.
One ton ton one
chin chin. Happy birthday to you. Happy birthday to you, Tolani. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, hip, hip. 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 Oya, hug sister, hug, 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 hug. Hip, hip, hip.
Ọmọ ọlọ́jọ́ bíi ó ti rí i pé èèyàn ò lè ròyìn Ọlọ́run tán. Ìtorí ẹ̀ ló ṣe máa ń wú mi lórí tí àwọn èèyàn tí wọ́n bá ń praise Ọlọ́run dáadáa. Ìwọ wòrú àwọn kan tó ti rí lóríṣiríṣi. Ìwọ tó wò ó bó ṣe ń enjoy ayé wọn bí nìyẹn o.
Naturally.
Bó ṣe ń enjoy ẹ̀ nìyẹn, yes.
Wow, it's really a nice place. I love the atmosphere. In fact, gbogbo trip yìí ó really captivate heart mi. Mo fẹ́ràn abúlé yìí gan. I mean, gbogbo nǹkan tí mo ń rí ó really wù mí gan. Inú mi dùn pé o mú mi wá síbí báyìí. Though I've had different birthday parties, but I love this. This is different.
Thank you so much. Wọ́n ní ojú orí inú, ẹ̀mí rí ọkàn. Kò dẹ̀ sí nǹkan tó fà á tẹ̀mí fi rí ọkàn ju pé wọ́n jìnnà síra wọn lọ. Mo súnmọ́ ẹ dáadáa, Tọ́lání. Mo study ẹ. Mo mọ nǹkan tó fẹ́. Mo mọ nǹkan tó máa rí. Lóòótọ́ lóòótọ́ ló sọ, àìmọye ẹ lọ sí beach, ẹ lọ sí tree, ẹ lọ sí oríṣiríṣi nǹkan. Kò lè dàbí irú ibi tí a wà yìí. Ọ̀ bẹ́ẹ̀ ni. Àná àìmọye àwọn ọ̀rẹ́ náà ló wà tí wọ́n ò mọ́rú bí o. Thank you pé o appreciate it.
I really like it.
Yeah. Mo dẹ̀ mọ̀ pé wàá máa ro bákan bákan pé ká ní daddy wà láyé ni kò bá tún wà alright jù báyìí lọ, àbí?
You're right, but it's okay. Thank you.
Kọ́lọ́n kò forí jì wọ́n. And one more thing. Ohun tó important gangan sí mi tí a fi wá sí ibí, ó ní pé mo gbọ́ pé Fọláwíyọ ó fẹ́ wá sí ibí lẹ́nu, and that is why mo fi sọ pé ibí gangan lóhùn mi kò ti celebrate birthday. Mo fẹ́ kí Fọláwíyọ kó jìyà ẹ̀ ní abúlé àwọn òbí ẹ̀ ní ibi. Ọ̀bẹ ni ẹ̀kan tí mo sọ fún ẹ pé mò ń bọ̀ yẹn, mo dọ́gbọ́n lọ láti lọ bèrè ẹ̀ ni, ṣé kò tí ì tó dé ni? Ẹnìkan ló wá sọ fún mi pé ó ti wá, ó ti lọ.
Oh no. Oh my God. You should have told me now. Eh? Mo bá ti make sure pa tètè kúrò nílé.
Mọ̀dá máa wojú ẹ̀.
Báwo ni?
Omi àmàlà ti fẹ́ẹ̀ ṣe tán o.
Ó ṣe gan jàre.
Kò ní wá ṣe tán nísìnyí.
Ó ṣe rísínkọ̀.
Ó wà.
Ó ti lọ ilé ọkọ ẹ̀.
Oh, má ti sọ fún mi náà, má ti make sure pa tètè kúrò nílé now. Èwo ló jẹ́ ká miss ẹ̀.
Ajá ni Fọláwíyọ. Oògùn wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tó bá yá oògùn ọwọ́ ẹ̀, á pa ajá Fọláwíyọ. Kò síbi tó ń sá lọ. Ok? Má wọrí nípa ẹ̀.
Okay, I trust you on that now. Meanwhile, kí ló tí gbogbo ará abúlé yìí ń pè ẹ́ ní má wojú ẹ̀, má wojú ẹ̀, bọ̀dá má wojú ẹ̀, woman yìí náà tó wá pè ní bọ̀dá má wojú ẹ̀? Why is that?
Má wojú ẹ̀, orúkọ ńlá. Ẹni tó bá mọ̀ jìnlẹ̀jìnlẹ̀ á ní má wojú ẹ̀, ọ̀gá ńlá ọmọ ejò. Aṣọ rántí pé mo sọ fún ẹ pé mo ti gbénú abúlé yìí rí. Kò sí ẹni tí ò mọ̀ mi ní abúlé yìí dáadáa. Gbogbo èyí tí mo dẹ̀ gbé lábúlé kò ju ọ̀sẹ̀ 3 lọ. Bẹ́ẹ̀ ni, bàbá kan rí mi mẹ́yàn, ó sá wọlé. Ó rò pé mo ráyè tóun lé nìní. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Àtìgbà tí mo ti mọ̀ ẹ́ ló ti ń wojú ẹ̀. Ìjọ tí bá ráyè tí ẹ máa rọjú yẹn wẹ́.
Okay.
Anyway, no problem.
Okay.
Yeah. Ibo láti lè rí ẹ mú lálẹ́ yìí?
Ajé ni fújà. Owó filé mi ṣe bùgbé o. Àpèkánú kò. Bó bá yálé mi, má ṣe fàájì ara mi.
Ọ̀rọ̀ tówó bá ṣe tí wọ́n nílẹ̀ ló ń gbé ara mi. Ajé ni mo fẹ́ ya nílé mi o. Má jẹ́ kójú tì mí láàárín àwọn ẹgbẹ́ mi.
Yeah, I'm fine.
Mo ti ṣílẹ̀kùn mi sílẹ̀ o, wọlé o, fújà o.
Kí ló dé tó dá jókòó síbi?
Actually, mo sọ fún pé mo fẹ́ lọ sí
Mo rò pé ó yẹ kó lè bá mi sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣe ẹ́?
Kò sí nǹkan kan sẹ́yìn.
All right.
Filé mi ṣe bùgbé
Best of luck.
Ajé ni fújà, ajé ni fàárí o, òun ni fàárí o, fàárí òun ló ní ìgbà. Inú ìgbà ló ń gbé. Fújà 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 lélẹ́yìí o. Ẹ wá wo sinimá bó bá yẹ lẹ́mi o, má ṣe fàájì ara mi.
Mo kí gbogbo àwa tí ó wà lórí ìjókòó. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé èní lọ́jọ́ ìdìbò. Ìbò yìí sì wà láàárín Ọ̀gẹ̀dẹ̀ àti Tọ́lání. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo wa la sì ti dìbò. Ní báyìí, ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá wọlé nínú àwọn méjèèjì, ẹ má jẹ́ kí ìjà kó ṣe kíni kó wà. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká lè ṣe kíni, ká lè gbé gáràjì wa yìí, ìpínlẹ̀ wa, ká lè gbé lárugẹ. Ẹ ní báyìí a máa ka àwọn ìbò wa tó wà láàárín Tọ́lání àti Ọ̀gẹ̀dẹ̀.
Ẹ wo jàre, ẹ ní láti kà kankan ṣé wàá tọ̀gẹ̀dẹ̀ índíjì ni wá tẹ́ ẹ bá kà á ti wọlé ṣé káwọn eléyìí. Èèyàn wá yálégbé ni wọ́n lè nà wá láyé àti pé púpọ̀ nù wọn ìjẹsẹ̀ yọ ọ̀gẹ̀dẹ̀ ni a ti kọjá lára àwọn péjú àwọn ẹni.
Bàbá ní sùúrù. Ó ti tó.
Máa gbá yín létí o.
Ẹ support ẹ dákàpẹ́ mo support. Kẹ́yìn.
Ẹ sọ fún wọn pé ọ̀gẹ̀dẹ̀ tiwa ti ripe tipẹ́.
Ọ̀gádé gbàgbé kó dákẹ́ ẹnu ẹ, kí ló ń ṣe ẹ? Ó dẹ̀ tún ṣe mí.
Touch.
Wọ́n ṣe bàràbàrà ẹ̀ lè wọlé dìbà. Mo rò pé wọ́n gbá kwari Ṣé bẹ́ẹ̀ máa fọ́ fún àwọn eléyìí tó máa ń pè mí lọ́wọ́ ẹ̀yìn?
Alẹ́ ní sùúrù sẹ́. It's
Ọ̀gá ẹ má máa bẹ́ mi lóhùn wọn padà.
Wọ́n ló yẹ kó máa sọpọ́ọ̀tì wa káwà bójú ọ̀rẹ́ lè jẹ́. Tó máa sọ fún wa ẹ̀yìn tó bá ṣẹlẹ̀ bí ọmọ tí ẹ mọ̀ èmi ò ọ̀gá wẹ́dà ètí rẹ wẹ́dà ẹ̀ka ọ̀tẹ̀ mẹ́ta.
Òyìnbó ṣìkọ́ ìwọ lòyìnbó bẹ̀rẹ̀ àwọn ògbẹ́ ìwọ
Touch.
Ṣẹ́rí tí a bá fi ara balẹ̀, a ní gbọ́ àwọn orúkọ tá a máa pè é.
Àbí?
Tọ́lání, Tọ́lání, Tọ́lání. Tọ́lání, Tọ́lání.
Ọ̀gẹ̀dẹ̀ ní sùúrù sórí wẹ́wà ẹ̀. Sórí Tọ́lá nìyẹn, sórí Tọ́lá nìyẹn, òkè ló wà ní. Sórí ọ̀gẹ̀dẹ̀, gbogbo ìsàlẹ̀ tó kù yẹn àwa la ní àwọn eléyìí. Tọ́ba náà mi ẹ̀ pa mí, wàhálà ìyàwó eléyìí. Mo ti mọ̀ wọ́n ti gbọ́ wọn lè wí nìláyé. Ẹnì sọ́lẹ̀, ẹnì sọ́lẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀. Tọ́lání, Tọ́lání. Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀.
Kí ló ṣe yẹ kí ló ń kà? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ níwájú àwọn ta ni? Ó yà wo bí ìbò lẹ̀ wà lá ní ó ti yẹ. Ó yà àti ìjùbí ilé ìtẹ́sọ́pẹ́. Orí báyìí gẹ́gẹ́gẹ́dẹ́ ọ̀rọ̀ àwọn ó ti yẹ báyìí 1 2 3 gbogbo àlóye. Àwọn làwọn níbò ká àfọkànbalẹ̀ lọ kà.
Àwọn nǹkan mi wà tó yẹ pé ìjà làwọn fi yanjú ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni sùúrù yanjú o. Ọ̀gá ẹ̀jẹ̀ wọ́n dáná wọn fẹ́ mi lóhùn o.
Tọ́lání, Tọ́lání, Tọ́lání. Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀. Tọ́lání, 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 Tọ́lání. Ẹ jọ̀ọ́, ẹ ní báyìí ńgbà tí a ti ka gbogbo ìbò wa tán.
Ẹ ṣe kí ni? Ẹ tún ẹ kọ́ mi jẹ́ ìjàre. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká mọ̀ jàre.
Ẹni tí ó gbégbá orókè nínú ìdìbò yìí òun ni Tọ́lá.
Àtìngà.
Bàbá mi landlord.
Àtìngà.
Bàbá mi landlord.
Àtìngà, sorry, jẹ́ n sọ kinní kan fún ọ. Mo ti sọ fún ọ pé kọ́ mọ̀ jòkó sórí ike yìí mọ́. Lọ ra bẹ́ǹsì. Níjọ́ tó bá kan ike mi, ọ̀rà o, ọ̀rà o, ọ̀rà o.
Bàbá kan ara mi ẹ̀ wá ní ẹ̀ tó wà lẹ́wọ̀n mẹ́ tí ń ṣe tòun. Bí mo ṣe jókòó bíi tí ni mo ń ṣe.
Ẹ kí ni kí èwo ni àbùdó máa ṣe tèmi, kí ló ń ṣe?
Ẹ̀ tó wà lẹ́wọ̀n mẹ́ tí ń ṣe tòun. Tí yín mo ń ṣe mo ṣe jókòó.
Fi ẹni tó wà lẹ́wọ̀n lẹ̀ sọ́rí kéré kan tiẹ̀ máa ń ṣe mí tí n bá ti rí ọ bọ́ọ̀ ṣe jòkó yìí pẹ̀lú fìlà orí rẹ̀ yìí, ọmọ dá mi lọ́rùn ni ìyàwó mi ó lè sì kò mọ fásán kankan.
Ọgbọ́.
Tí n bá ti rí mékọ̀pù rẹ báyìí, èyí wò pé èèyàn rí àìbí èjò àgbájú ọmọ King Kong àìbí ìbejì.
Èwo lè bú ara sẹ́mi gbọ́dọ̀ sọ pé yín dàbí ògúnfe.
Ògúnfe táwọn èèyàn máa jẹ.
Ẹ yàtọ̀ sógúnfe ká lé ẹ tiẹ̀ wá lọ nírun gbọ̀n ni ẹ̀ bá dàbí itú tí máa ṣe tí máa mú tọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ lẹ ṣe rí kọ́ yàtọ̀.
Fi mí lẹ̀.
Ẹ máa ń tàṣẹlẹ̀. Ẹ ti ẹ béèrè bẹ́ẹ̀ ṣe bá lé.
Báwo bó ni mo bá lé bò bí mo ṣe fi lé sí mo ṣe bá sólè wá kó lé ni.
Ìyàwó rẹ̀ ṣe gbàràmọ̀dá fún ọ.
Kí ló ṣe?
Ó gúnyán àtọ̀bẹ̀ ẹ̀fọ́. Ó rò fọ́ wòròwòrò, ó fi rú já ọwọ́ amẹ́ràn ìyà ó fi sí i.
Tí ò fọ jẹ́ ń bẹ̀.
Kò fẹ́ mi ọlọ́run má jẹ́ mi ò jẹran ìyá. Lálọ́dún mi ẹ̀yin nìkan lẹ́ẹ̀dẹ̀ràn ìyá jẹ́.
Èmi ẹran gbẹ́ mi.
Wọ́n ròkè.
Ẹran gbẹ́.
Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Wọ́n lọ, wọ́n lọ Skoda. Wọ́n lọ Èkó rẹ̀ rèé. Ọ̀bọ̀kọ̀.
Ṣé o dúpẹ́ gan? Wọ́n á gbádùn ẹni gbogbo ìgbà ni.
Àbíkẹ́.
Bí kọ́kọ́ ẹ̀kọ́ tiẹ̀ travel out kó lọ bí oṣù 2.
Àbíkú la kújú nù.
Kọ́lá kújú nù yóò béèrè. Kọ́lá kújú nù ọba rẹ̀ kọ́lá kújú nù. Ọlọ́run.
Ìwọ nágbára jò ń lọ.
Ó mọ̀ wípé height náà ni tó ń ṣe. Height ní tó ń ṣe. Ọ̀rọ̀ ọkùnrin bí ìṣàkọ́ lásán ni.
Gbọ́njẹ́ kúrú wà náà ìkíni rẹ̀ ṣe kú. Ṣùgbọ́n ìwọ dídí eré òfin ga.
Ṣé ọ̀rọ̀ yẹn nìkan? Dúnà dúnà dúnà.
Nígbà tó mọ̀ pé ọkọ ẹ máa tètè dé, kí ló tó ṣílẹ̀kùn fún kí ó jẹ́ kí n wọlé?
Àwọn mọ̀ fọ́ mọ́ tètè dé kí bá mọ̀ fọ́ máa dé ní ìṣílẹ̀kùn rẹ̀ máa yá
Kí ni kí wọ́n ṣe báyìí?
Ṣé o ṣe ìyanu lé ni? Ṣé o sí àwọn mi ni? Hello? Susas.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Kí ni kí ṣe báyìí?
Ojú wíńdò máa gbà ó.
Oyè náà pẹ̀lú rìn, pẹ̀lú rìn. Ṣé máa inú ṣé máa.
Ah ah, kí ló wá dé? Àì mo sì bẹ̀rẹ̀ sí gbálẹ̀kùn gbà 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 látàárọ̀. Ṣé
Má bínú olówó orí mi látàárọ̀ tí ló ti lọ, ṣé mi sùn? Ìdí ara ń ro mi sùn ní bẹ́ẹ̀ látàárọ̀.
Iṣẹ́ wàhálà ni èèyàn gbọ́dọ̀ ṣe ẹ̀yìn ẹran ọ̀yà kó tún gúnyán kó mọ́ rẹ̀ pẹ̀lẹ́.
Kí lè gèdè kó yára tó yẹ ọkọ mi.
Ẹ wò nígbà tí gbogbo èèyàn ti lọ nílé mi náà bá wò pé gẹ́gẹ́ aláàánú náà máa dé sí ìgbà mi wà ta ni? Ọ̀tíngà.
Lánàá mi.
Kí ló dé sí òsì?
Mo ní ìràn ìyàwó rẹ lọ́ọ̀nì.
Ẹ ṣe inú ẹ má bẹ́ẹ̀.
Ẹ irọ́ irọ́ ní sùúrù mọ̀ ṣe yọnu sórí bí mo ṣe wà yìí, mo fẹ́ ràn ọ́ lọ ni. Mo rí pọkọ rẹ sẹ̀ tìbí kan dé ni, yóò fẹ́ fomi wẹ̀, yóò sì fẹ́ mumi tútù. Èyún ẹni ìkejì, ọmọ pupa ní ọ, ọmọ pupa ò gbọ́dọ̀ mọ rìn lóòrùn kọ́ ọ má bàa ṣàláwọ̀. Irú wa ìwà àfọ̀bí kò sí ká mọ irú rẹ̀ lọ. Ìyàwó láńlọ́ọ̀dù Ọlá àti ẹni mò ń wò ó.
Ìyàwó láńlọ́ọ̀dù ni.
Ẹgbẹ́ ibẹ̀, ẹgbẹ́ ibẹ̀, ẹgbẹ́ ibẹ̀ máa dé máa dà.
Wọ́n bọ̀ pọ́n sí tí ó
Yóò dà, yóò dà dá síbẹ̀ dá. Ọ̀tíngà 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 ẹ.
Wọ́n ṣe tó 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 ẹ má dẹ̀ pọ́n wọ́n ṣe.
Sórí bẹ́ẹ̀ fọlọ́ọ̀bẹ̀ mi ò ní gbọ́.
Ẹ pọ́n sí.
Bẹ́ẹ̀ bá fọ̀nà bíbẹ̀ mi ò ní gbọ́.
Ẹ pọ́n sí.
Wọ́n pọ̀ mi tí dúrọ́ọ̀mù yòókù.
Ẹ pọ́n sí, pọ́n sí. Wo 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 bí ike làbúrò máa da ní sùúrù, ewu làbúrò máa dààmú ara tiẹ̀. Sọ ọmọ pé landlord ó dàbí president ìlú kan ni. Èmi ni landlord gbogbo nulẹ̀. Kọ́lá kí báńkà máa gbénu ilé wa yìí, ẹ èmi sì lọ̀gá ẹ̀ kò bá máa ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Ẹ ìwà dá.
Màmá wẹ nínú má dẹ̀ má dẹ̀ wọ́n ṣe.
Yóò dá mọ́ sí wàhálà, ìwọ lọ dáná tiẹ̀, ìwọ máa lọ.
Ọkọ mi.
Eégún inú omi bá ta ọ wèrè.
Gbogbo kí ló wọ́n ní? Ẹ ṣe ìtàn ṣe ìtàn sọ pé ẹ̀yìn kí wọ́n ní bọ́ọ̀lù ti débi.
Mímọ ní ìpẹ́ ṣe mi.
Ẹ kàrà explain. O lè rí sí. Ẹjọ́ tó lọ lọ. Mi ò ní lè débi.
Kí wàá ló gbọ́ ní.
Ẹjọ́ ìṣàánú mi.
Ìgbà ìfẹ́ tí lọ fi débi.
Wo kọ̀sáyé àti bọ́ta kọ̀sáyé rèé má dà á kókó ẹsẹ̀ ni ọba ń bẹ́.
Àdàdà ayé rẹ̀ ò ní dá. Àdàdà àdàdà.
Yẹ kọ́kọ́ ní kọ́kọ́ yẹ kọ́kọ́.
Èwo ni kọ́ ibi tó
Kókó sẹ̀ ló ti aládàá kókó sẹ̀.
Wo ọtí ìjà wà lómi lọ́wọ́ níṣó níṣó ìwọ ọkọ̀ ní lọ. Gbogbo gbogbo.
Ẹ bá mú bọ̀dà ẹ má jẹ wọn lọ. Ẹ má jẹ ṣọ́ọ̀rù rè. Ọmọ ni.
Kíni?
Kí lè ṣe? Kí lè ṣe? Ẹ wà àṣírí ti tú o. Mọ́mì ti mọ̀.
Kí ló ṣe fún ọtí?
Ṣé wọ́n máa sọ pé ọmọ kan tó ṣe fáwọn yìí?
Ẹ sọ tó ṣe.
Bàbá, màmá, ẹ mà ṣe gan. Ṣàdédé mà ni mo wọlé tí mo rí ọmọ mi tó ń kó oògùn jẹ. Ó da oògùn kí ló ń lò ó? Ló bá ní pé wèrè kan jogodo òun ló fóun lóyún wá ní kóun lọ lògùn pé kí ni oyún lòun pé á lè ga sí o. Ìgbà tẹ́mi máa wo oògùn boyún jẹ ló kó fáwọn.
Jogodo ó sì bẹ̀rù Ọlọ́run jọ̀ọ́dọ̀ ń dò ló di àkè tó ń pín tọ̀ káàkiri ayé báyìí nísìnyí ó ti wá dolómi òjò.
Bẹ̀rù Ọlọ́run ṣé tó ẹ tí ò mọ Ọlọ́run ló fẹ́ bẹ̀rù Ọlọ́run ó lórí burúkú olóṣì.
Kí ni tó ṣẹlẹ̀ gangan? Torí èmi gangan ni chief security ilé yìí, èmi ni mo ní ilé yìí, èmi landlord.
Ẹ̀wọ̀n ìgbà tó ń kógùn yìí fún mi nǹkan tí wọ́n sọ ni pé mi bá ti lògùn inú mi ọ̀fẹ́ ni kódà kó dé lọ́tí nìkan kò ní sẹ́ni kò sì ní sí àwọn tó wà ń bẹ́ẹ̀.
Ẹ ṣé inú ilé yìí náà lọ wá títí kí ọmọ lẹ̀?
Àmọ́ mọ́ rí tó bá jẹ́ tèmi.
Ẹ ìwọ máa ń rí báwo ló sí ẹlẹ́ Ẹ máa wo lò sí ẹlẹ́nu gbígbẹ ẹgbẹ́ bàbá rẹ̀ ń kí ọmọ lẹ̀, ẹgbẹ́ bàbá rẹ̀ ń kí ọmọ jogodo.
kọjá.
Ẹ ǹgbọ́ kí ló dé tó fọmọ lọ́mọ lóyún?
Kò yé mi wo tẹ́sán.
Kò yí ọ.
Kò yé mi.
Ó bọ́ ọ̀nù dúrọ́ọ̀mù kò yí ọ.
Kò ní yé.
Ọtún bàbá lọ́mọ lóyún kò yí ọ.
Kò ní yé.
Ńgbà wo lọ sọ́ra rẹ di ìfẹ́ títọ́ fún káàkiri? Kò yí ọ, ayé rẹ ò ní dáa.
How are you? Huh? Kí ló dé? Mo ti sọ fún yín pé ibi tí mò ń lọ, ẹ lè bá mi lọ. Ẹ̀yin bá mi mójútó lé, èmi máa padà dé láìpẹ́ sìn.
Bọ̀ sá, a ti gba ọ̀dà láti máa tẹ̀lé yín lọ sí gbogbo ibikíbi tẹ́ bá ń lọ láti máa protect yín.
Mo mọ̀ pé tèmi náà lẹ́ ń ṣe. Tẹ́ bá wà nílé, ààbò mi náà lẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ tẹ̀lé mi jáde, ààbò mi náà lẹ́ ń ṣe. Ẹ gbọ́, mi ì ní pẹ́ kí n tó dé, ẹ̀ẹ̀kan lè bá mi lọ síbẹ̀ yẹn ni kò dẹ̀ ní sí aburú pẹ̀lú àṣẹ tọlọ́run.
Ẹ chief, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Bóyá ibi tẹ́yin fẹ́ lọ yẹn, ẹ jẹ́ káwa lọ ká lọ bá yín gba nǹkan tí ẹ fẹ́ lọ gbà ń bẹ̀ yín sẹ̀ tó máa fi jẹ́yìn lẹ máa lọ fún ara yín náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ kí àná gbìn ibi tèmi fún ara mi tí mo léèlè tẹ̀lé mi lọ, ẹ jọ ẹ tún wá ní kí n rán yín lọ pé kẹ́ ẹ lọ bá mi gbá ní tí mo fẹ́ lọ gbà ń bẹ̀ wá. Ṣé rò pé ṣeé ṣe bẹ́ẹ̀? Kò possible. Ṣé ti gbọ́? Ẹ bá mi mójútó ilé ẹ.
Chief, chief, nǹkan tẹ́ request fún làwa ń ṣe. Iṣẹ́ tiwa ládẹ tó ń ṣe pẹ̀lú láti fi protect life yín ni.
Ẹ ṣe, Ọlọ́run á bá mi ṣe inú iṣẹ́ tí náà. Ẹ bá mi dúró sílé, máa dé nísìn láàrin kájíjú kálájú. Thank you.
Wòlíì Ọlámídé, wòlíì Wíṣkì, wòlíì dúdú ìfòlì dìda ẹ̀jẹ̀ kú ìjòkó nínú pẹpẹ. Wàláwùlà wàlà kùwàtà ìlà ìlà ìwàlì ìlà. Ṣẹ́yìn sùn ní, ṣẹ́yìn sùn ní, ẹja fi hàn kó lórí ẹnu bẹ̀ láàrin wa tó bá rí bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ ogun ọ̀run ẹ̀kọ́ ní pé. Àlùmọ̀lé ògidìgà lẹ́lẹ́ sùwèrè wo lórí ẹlẹ́tí mo wà. Àlùmọ̀lé ògidìgà lẹ́lẹ́ sùwèrè wo lórí ẹlẹ́tí mo wà. Tó bá ṣe àwọn pé àwọn ọ̀nà bá ti tó kí láti rẹ̀. Ìjọba párẹ́sì tó bá ṣe ẹ̀fẹ́ kú. Ó tẹ̀ríba, ó tẹ̀ríba, ó tẹ̀ríba. Kẹ̀kẹ́ borí àlọ́ tìrì, pàlọ́ tìrì, pàlọ́ mọ́. Ìyàwó lé àtòlóṣó wọ́n jọra wọn. Alẹ́ ìdíjọ́ láti ilé, olóhùn máa bá mi lélẹ̀. Ìyàwó lé ní Nìbàdàn, olóṣó ní Èkó. Nàbà tẹ̀lé tí má tètè lọ ṣe wẹ́ẹ̀dì. Aráyé gbà mí o, lọ́wọ́ olóṣooṣù lọ́wọ́ gáìdì. Who is in the garden? Olóṣó ń kọ́ mú sáńdì. You can call me for doctor Akéwì Dàdálà. Tẹ̀ríba, owó tẹ̀ríba. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ana, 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 ana. Ọ̀ṣọ́mọ ń tẹríba fọ́ṣọ́mọ. Dáadáa tẹríba. Ó tẹríba. Dáadáa tẹríba fún dáadáa. Ẹbí pàlùmọ̀ gbé mi já, pàlùmọ̀ gbé mi jáde. Messi ní pléyà àkọ́kọ́ tí gbogbo máa mọ ìyẹn ní ìbàkà o.
Ọmọ bàbá òní ìyá bàbá ní ń fagbó, ìyá Tọmọ bá yà bá ṣàgà, ayé máa bá wí.
ògbógbóró. Èyí ó fún mi òtò mi, lóṣòbìnrin daṣẹ́wó. Mo rẹwà, mo rẹwà, lóṣòbìnrin dolóṣó. Òkóbó tó lọ fẹ́ yàwó, ẹlòmíì ló fẹ́ fún un. Tẹríba, tẹríba, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ana, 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 ana. Dada tẹríba fún dada.
Ìyanu yìí. Àwọn onípárẹ́sì ó ní ìdí ẹ̀. Ah, especially àwọn Yorùbá film, wọ́n ṣiṣẹ́ bí erin, wọ́n jìjẹ́ ẹ̀ lérí. Táwọn ọmọ ní piracy yìí jẹ́ ń bẹ̀ ló pọ̀ jù, pàápàá ní South West. Ọlọ́run ò fi fẹ́ àwọn artist Yorùbá yìí, Ọlọ́run ò fi sọ́kàn àwọn governor South West yìí. Yes, mi sọ́rí àti sọ́nà, because tọ́lọ́n bá fìfẹ́ wọn sí wọn lọ́kàn ni, àwọn governor South West wọ́n mọ òfin, wọ́n mọ tí wọ́n lè ṣe tọ́mọ aláwọn ò fẹ́ piracy Yorùbá DVD nílẹ̀ ìtàn ọ̀dẹ̀ ní rí mọ́. Wọ́n á fìfẹ́ wọn sí wọn lọ́kàn ọjọ́ kan, àwọn tó máa láàánú wọn, Ọlọ́run bá gbé wọn síbẹ̀. Àwọn tó dẹ̀ ti wà níbẹ̀ náà, Ọlọ́run á kó sí wọn lọ́kàn, wọn á lè láàánú wọn. Kò sí wàhálà.
Hello, òun nìyẹn.
Èmi náà ti wò.
Ẹ ṣé kí n fún láti bíbá, jẹ́ kí n lọ bọ́ọ̀sì náà.
Ó ní bọ́sítẹ̀ pé orí parí èrò wa, ó máa mú ẹ farabalẹ̀ tán.
Irọ́, mo lè fún jẹ láti bíbá iná, ó máa bá.
Tó bá tó time tó máa ṣe máa jẹ́ kó. Ok.
Don't open fire ládùúgbò yìí.
Bilikini shocky, shocky, kani shocky, shocky, go go shorty, shorty. Ọmọge, wine dey go, shocky dance na in dey blow. So mommy, no dey show me. Come close to me, let me spend it all. I love my garage, bó ṣe ń jó oúnjẹ tó pariwo Jésù. Shocky dance, ó wá enable, dress and mímọ́ látọ̀ mi ṣe the same. Everybody dance, shocky. What the lady I will leave the shocky. Baby,
Kílẹ̀ kọ́ ò tẹ́nìkan ò tí ì kọ́ rí o, gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ilé kílẹ̀ kọ́ ò tẹ́nìkan ò tí ì kọ́ rí o, wèrè kan wèrè kan tó kọ́lé gbẹ̀. Ilé tẹ̀ jogún táwa gangan mọ̀ pé jogún ẹ̀ ní ẹ̀ wá ń victimize ẹ̀ ń dá àlámù á lọ fún yín, á lọ, kò sí wàhálà. Wèrè kan wèrè kan tó kọ́lé.
Ẹ̀yin náà tí ẹ̀ jogún ilé kankan rí pé ẹ̀ jogún ẹ̀ẹ́dógún kankan jẹ́ àfọ̀rọ̀ yìí sáá. Ìwọ náà ti ẹ̀ jogún nǹkan wò ná kó o rí bó ṣe dùn sí i. Ẹ̀yin òrògùn jẹ rárá ni bàbá tí yóò ṣiṣẹ́ lẹ́dẹ̀ yẹn ni. Bàbá tó bá ṣiṣẹ́ sílẹ̀ dọ́mọ tó fi ríru eléyìí kákí bàbá ọ̀hún káyìn ńlá ni ńlá ni ńlọ ni lílọ lílọ náà nìkan ìbọ̀ yìí bọ̀ yìí. Èmi ti sọ fún ọ, mo ní wọ́n sùn ọ débi tó fi jáde inú ilé yìí fún mi sọ́tàn bókù. Mo sún àbí mo sún ọ?
Ṣé wàá rí gáràjì tiwa tá a bá ti joyè báyìí wọ́n ń dé ni tí mi ò bá gbé mọ́tò tó ju ilé yìí lọ kí wọ́n á fi kí inú ilé ìkópè mi lọ́ọ́ máa lè.
Kò lè ṣeé ṣe fún ọ, o ò lè rí gbé wá. Bàbá bá tiẹ̀ gbé wá, o ò lè rí gbé wá ju mọ́rú wá lọ. Bálálẹ́ bá ní ó ṣeé ṣe fún aláàárọ̀ ò ní gbà, báláàárọ̀ bá gbọ́ ọlọ́sàn-án ò ní gbà, o ò lè rí ṣe, má wulẹ̀ dára rẹ̀ láàmú.
Ṣojú ẹ ló máa ṣe.
Bọ́tọ̀ wọ́n fẹ́ kó má ṣe ju ẹ, Ọlọ́run ò lè bínú sí. Bí wo ò bá rí sàárè ẹ̀ á rí, torí máa dírẹ́fẹ̀ níbi sàárè ẹ̀ bá wà ní ìyá àtìngà, rest in peace. Mọ́tò tí mo rà rèé o.
Mo kọ́ orí mi kọ́, àyà mi kọ́, àbáwáyé mi kọ́, ìṣẹ̀dá mi kọ́. Èmi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́, n ò sì ní kúkú òjijì, n ò sì ní kúkú àdákù kan. Bó o ti ń wò mí hùn, ìwọ ló kù ṣáájú mi o, torí ọmọdé tó ní tóun bá ti dàgbà tán, orí ẹyẹlé lòun ọ̀ máa fi mu gàárì. Àwẹ̀ orí ẹyẹlé ò ní jẹ́rú ẹni bí ọ̀dàgbà, torí náà kọ́ ìwọ ló kù ṣáájú.
Ẹ̀yin wo dàgbà jù mí lọ.
Èèyàn ṣe bímọ tí ń kú, àgbà ọ̀kan kú.
Ilé kílẹ̀ kọ́ o, tẹnìkan ò tí ì kọ́ rí àwọn wèrè méjì kan wọ́n kọ́lé.
Kọ́rọ́nù lọ, á kọlù mí o, tó o bá kọlù mí.
Máa fọjá nígbà bá lórí.
Èmi kan balance ìwọ.
Máa dẹ́kì ẹ.
Ó rí bó ṣe dẹ̀sẹ̀ bí àgbẹ̀, ṣé bí ẹ ṣe dìsẹ̀ nù? Dìsẹ̀ báyìí kó o tún gáìdì, kó o tún kó gáìdì.
Wèrè ń sèkò bọ́ bá dàn, máa bọ́ lọ́sẹ̀ Ń sèkò bọ́ bá dàn.
pẹ̀lú ẹ o.
Ẹ̀gbọ́n ó ń sọ Oṣòdì, ó ń sọ Oṣòdì mọ́ Ọ̀yọ́, kí ni ń sí ọ́? Ó ń sọ Oṣòdì pẹ̀lú Ọ̀yọ́, kí ni ń sí ọ́?
Gbogbo òlu ni mo ti dé rí ni, mo ń púrùfù ara mi ni, kò yí ọ ni, àwa wà ń bẹ́ẹ̀. Kí ni wọ́n fẹ́ fẹ̀yìn sí ẹ̀yìn wo? Ìwọ báwo, ìwọ báwo, ìwọ báwo, kò ní dáa fún ọ.
Kókò mo rántí jọ́ ẹ̀ tó ń béèrè pé tó bá dìbò tó bá wọlé kí ló máa ṣe. Mo ní tó bá ti ń rí kan sí tó ń rí kan struggle, mo ní ẹ̀yìn ẹ̀mí máa dúró ní ike.
Garanti.
Mo ní ṣáà máa lọ máa lọ, kò mọ̀ pé ó níké lẹ́yìn. Èmi máa wà lẹ́yìn ẹ̀ ike.
Kọ́sítì.
Èmi ní kí ẹ̀yìn ẹ̀.
Kọ́sítì.
Gbà. Èmi ní kí
lẹ́nu lẹ́yìn.
Ó ti wà
wàhálà kò sọ̀rọ̀ lọ lọ.
Ó lè má dùn mí inú ẹ̀ wọ́n gẹ̀dẹ̀ yẹn ní sá. Àyàdọ̀ máa ṣe bí ẹni pé Ọlọ́run wà lẹ́yìn o. Torí pé ó kéré sí ẹnu àlọ́ gara kiri gara pé èmi ni o, èmi la máa wọlé bó pé ah ikú pé ó ti wà náà wà lẹ́yìn ẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ kò wá lọ Mẹ́kà, ó wá kó yín ló tẹ yín ẹ eyín mọ́ṣáláṣí Jímọ̀ Alájí aláṣẹ hàn tí ò lọ Mẹ́kà tó ṣe yín kan yín ẹ̀kẹ́ kò lọ́ọ̀bì kọ́kọ́.
Touch mo ti ń kẹ́ fọ̀gẹ̀dẹ̀ sílẹ̀, ẹni tí ò ní ilé lórí tó ń wa mọ́tò, ṣé olórí burúkú kọ́ ni ìyá ẹ nìyẹn.
Ọmọ mi ó yá gara, ó yá gara, ọmọ mi. Gara ó yá ọmọ tó ṣe ọmọ padà á lọ́bì. Ọmọ á béèrè pé ẹ báwo làwọn ṣe fẹ́ ṣe, ó dáa kí ni kí n máa fẹ́ ṣe ń gáràjì.
Àlọ́ àwọn bá gara gara síkì.
Ìyá o.
Jẹ́ ká mọ̀ ọ́ tó ń sọ.
Gara tọ̀, gara tọ̀, gara tọ̀.
Mr. Benson, you're under arrest.
Hello, ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀? Arrest fún kí ni?
Kí ló ṣe?
For the murder of Fọláwíyọ Ali. Hey! Wọ́n ní máa ń pàfọ́ mi lẹ́kùn tẹ́ bá lọ ṣe ní àwọn bọ́ọ̀lù sáńgbà.
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ọ̀ya, dàgbàsókè.
Ṣé a máa tàbọ̀gẹ́?
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù wa, alátẹ̀lé yín, kí ló dé?
Ẹ ní sùúrù, kí ló dé?
Máa fọ́ ẹsẹ̀ dà. Move, move, move.
Ọjọ́ bá fi kìtì mí, kí ló dé?
Move! Àná yóò rojọ́ wájú ní tútù wèrè ní ẹni.
Ẹ èmi ò sọ ọmọ get inside now.
Yàtọ̀ sí bàbá mi, èmi ni mo pa gbogbo àwọn tí kù. I killed every one of them.
Why, Tolani? Why? Ìwọ obìnrin ló ń pààyàn bí ẹni tó ń pẹran báyìí. How can you be that heartless? How? Tó fi pa odidi èèyàn márùn-ún.
Detective. Ẹ̀ṣẹ̀ ò kì í dédé ṣẹ́ lọ́rọ̀ àwọn Yorùbá. Mo ṣáà ra àwọn ẹlòmíì nílẹ̀ kó tó jẹ́ wípé àwọn ni mo pa.
And that is why I'm asking you. Kí ni wọ́n ṣe fún ẹ gan-an tó fi pa wọ́n? Please tell me. Kí ni wọ́n ṣe?
Bẹ́ẹ̀ni, ẹ tẹ̀lé wa lé ẹ.
Ta gbogbo properties bàbá mi lé lórí. I sold all the man ever worked for. All his investments. I had nothing left. Èmi, ọmọ onílé ọlọ́nà. Mo kàwé. Mo yàn, mo tún yanjú ni. Ìbínú ọ̀rọ̀ yìí ló mú mi di ẹni tó ń wa ọkọ̀ márúwá. Kò sí nǹkan kan tí mo tún fẹ́ ṣe mọ́. Mi ò ní ẹni tí mo fẹ́ bí ní kankan.
Ẹ káàbọ̀ sir.
Ah, hello, Tọ́lání.
Yes, sir.
How are you?
I'm fine, sir. Ẹ̀yin gan ni mò ń dúró dè látẹ̀kọ́.
Ah, má bínú.
Mo ń tẹ̀sẹ̀ dúró dè yìí because mo fẹ́ lọ pick up check Mr. Kọ́ládé yẹn, sir.
Tọ́lání, inú mi dùn, mo dey appreciate yẹ pé òun win ní contract yẹn fún company yìí. Ẹ wá tètè lọ kó dé. Congrats.
Yes, sir. Kí ló tó wá ń ti géètì mọ́ pé kí n má wọlé?
Ẹ ò lè wọlé o, ẹ ò lè wọlé rárá rárá. Ọ̀gá tí pé kẹ́ bá ti wá bí ká má jẹ́ kẹ́ni kẹ́tẹ́ wọlé rárá rárá rárá. Ẹ ò lè wọlé o.
Èmi kémi máa wọ bíbá, kí ló ní mo ṣe? Ẹ ṣé bí mo ti bá ọ̀gá sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀ náà.
Ọ̀gá gbọ́n wọn ìwí ni wọn ò gbà. Kódà ọ̀gá sọ débi pé kẹ́ bá wá bí ẹni bá kọ́kọ́ rí yín náà wá security ṣé ká fọlọ́pàá gbé yín.
Kí ni mí ni gbogbo eléyìí sí? Ẹ èmi kọ́pọ̀ ọlọ́pàá fẹ́ mi. Báwo ni wọ́n náà ṣe ń ṣe báyìí náà? Ṣé ìgbàgbọ́ tiẹ̀ náà ni pé nítòótọ́ ni mo lu company ní jìbìtì?
Ìgbàgbọ́ àwọn èyí ń ṣiṣẹ́ ń léṣẹ́ rẹ̀, èrò ọkàn tèmi rẹ̀ pé ẹ gbà dáadáa pàápàá. Ṣùgbọ́n ń tẹ̀ ń dùn mí jù ń bẹ̀rẹ̀ pé kébì àti ń ṣe káṣe close mọ́ rárá tó kẹ́tẹ́ máa lè pè kí n gba 100,000 kó tẹ̀ jẹ́ kí bọ́ọ̀sà kan pé mi náà fi ra ń gbòòrò kó má bá mi pawó kí n máa gbowó lálẹ́ ẹ̀ dà ẹ̀ dà ọ̀ ó ṣe.
Mo ti so èrò ọkàn tiẹ̀ náà ni wípé èmi gba owó yẹn ní tòótọ́, èmi ládùúgbò gbogbo transaction tó tí mo ti ṣe nínú company jẹ́ pé èmi ni mo wà in charge of it. Mo ṣiṣẹ́ mi, kò dẹ̀ sí nǹkan tí mo ṣe tí mo ṣàlàyé fọ̀gá. So ìwọ ẹ̀yin náà ni ó gbàgbọ́ pé ìtì tó tọ́ ni mo lu iṣẹ́ jìbìtì.
Òyìnbó yìí náà ni ẹ̀ ń kó kàlà gba 300 million wà, ẹ̀ gba 300 million wà lé òyìnbó yìí náà rí mi sí. Ẹ obi mo ní pọ̀ ṣe ní o.
Tí o.
Gbàgbé, all what you said has no indication wípé Fọláwíyọ̀ àti àwọn yòókù tó pa ló ṣekú pa bàbá ẹ̀.
Detective, nǹkan tí mi náà rò nígbà yẹn nìyẹn. Not until ìgbà tí mo pàdé ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
Ọ̀gá o. Àwọn pípé wà heartless o. So àwọn ló padà dé mi. Wọ́n wá fi kún wọn set ẹlòmíì up. Why?
Nítorí pé mi ò lọ́wọ́ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Mo ní pé mi ò nífẹ̀ẹ́ sí. Ó ti pẹ́ tí wọ́n ti ń lépa daddy ẹ̀. Ó ti pẹ́ tí wọ́n ti ń lépa daddy ẹ̀ láti pa.
Mi ò nífẹ̀ẹ́ sí ìwà bẹ́ẹ̀ nítorí ìhà tí daddy ẹ̀ kọ sí mi. Mo lọ bá daddy ẹ̀, mo jẹ́ kí wọ́n mọ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Daddy ẹ̀ gbìyànjú, wọ́n yẹra fún wọn díẹ̀. Àmọ́ ẹni tí a ń ṣọ́, a ò lè gbọ́n tó. Àmọ́ ẹni tó ṣọ́ ni, a ò lè gbọ́n tó. Wọ́n succeed láti pa daddy ẹ̀ nítorí pé mi ò gbà fún wọn. Ọ̀nà ṣe fi kú ẹ̀ set me up.
Initially, wọ́n jẹ́ ká believe wípé ìwọ ló pa daddy mi. Mo dẹ̀ ti ní lọ́kàn wípé kan tí ò bá mú ẹ kú sínú ẹ̀wọ̀n tó wà yẹn, tí Ọlọ́run bá jẹ́ ká tó fi ojú ríra wa, I will deal with you myself. But now tí mo ti wá realize wípé àwọn ló pa daddy mi, wọ́n kò set wọ́n up ni. I will make sure I take each and every one of them down, one after the other. Yes.
Ò ní ìdẹ, ó ṣe fi yẹn sílẹ̀ fọlọ́run.
No. Ikú daddy mi pẹ̀lú nǹkan tó jẹ́ kí n wà ní position tí mo wà lénìí. Ọ̀gálá, I am well prepared for this. I was determined wípé irú ikú tí wọ́n fi pa bàbá mi náà ni gbogbo wọn máa kú. I made sure they all died by the gun.
Tọ́lání. Tọ́lání.
Bàbá mi kọ́ ló yẹ kó pa. Daddy, Daddy, tí bá tún sọ̀rọ̀ sí ẹ máa ní mò ń sọ̀rọ̀ jù. Ẹ mọ̀ wípé to start with, mo ò like iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Mi ò fi gbogbo ara gba tiẹ̀. Fine, àdètí wàá gba kámú báyìí. Mi ò like báwọn guys yìí ṣe máa ń wá sínú ilé tó máa ń pariwo. Ìhùwàsí wọn kò bá mi lára mu rárá. I don't like it. Whatever tẹ bá fẹ́ bá wọn sọ, ẹ jẹ́ kó ẹ sọ níbi iṣẹ́ yín. I don't like the way they behave here. I don't like the way they behave around here at all.
It's all right, Tọ́lání. Mo fẹ́ kó o mọ kinní kan wípé èèyàn ló lè. Àwa tí a jẹ́ onímọ́tò, tá a jẹ́ awakọ̀, èèyàn bíi tí ń làwa náà. Iṣẹ́ tiwa ni wọ́n fi ń pè wá ní onímọ́tò. Iṣẹ́ tí wọ́n fi ń pè ní tẹ́yìn náà ń ṣe yẹn. Yàtọ̀ fún yẹn, mo fẹ́ kó o mọ kinní kan dájú o pé ibi iṣẹ́ ọkọ̀ yẹn náà mo ti mú owó wálé tó fi ń dán tí gbogbo ayé fi ń fẹ́ tiẹ̀ o. Ṣé wàá rí fúnra ara mi, mo mọ̀mọ̀ tí ara mi bọ ẹnu iṣẹ́ awakọ̀ ni, torí pé mo ní àwọn èrò kan lọ́kàn ló jẹ́ kí n ti ara bọ iṣẹ́ yẹn. Náà tí mo ti di chairman, wọn náà bẹ̀rẹ̀ sí máa rí better changes nínú ìgbésí ayé àwọn tó ń wa mọ́tò ńlẹ̀ yìí. Lákọ̀ọ́kọ́ náà, màá kọ́ mi sọ pé gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ń wa ọkọ̀ tí wọ́n jẹ́ ọmọ ajíwárin, wọ́n á mọ̀ ọkọ̀, wọ́n á mọ̀ ká. Look, look, àwọn tó ti wà bẹ́ẹ̀ tó kàwé tẹ́lẹ̀, I organize workshop, seminars, wọ́n á kọ́ wọn, wọ́n á kọ́ wọn bí wọ́n ṣe ń kọ́, bó ṣe ń kà. Ìkọ́ni yẹn, wọ́n á mọ bó náà ṣe lè bá àwọn tí wọ́n jẹ́ passengers, bọ́n ṣe lè bá wọn sọ̀rọ̀ responsibly. Then àwọn náà behind the wheel, tó bá rà wọn driver anytime from now, they will be dressing corporately well.
Àwọn tí mo máa ń rí bíbá yín yẹn tó ń ṣiṣẹ́ ní gáràjì yín.
Rome was not built in a day.
Okay, Dad.
Then mo administratively a fẹ́ change ọ̀pọ̀lọpọ̀ structures tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. A fẹ́ kọ́ mọ̀ wípé ẹni tó kàwé ti bọ́ sí ipò alága gbogbo ẹgbẹ́ onímọ́tò nípìnlẹ̀ yìí. Ṣòwárí àti ń kọ́ secretariat wa lọ́wọ́ báyìí. Mo assure ẹ wípé ibì kan bẹ tó pé a máa load ẹ with computers. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ secretary NURTW, gbogbo branch àti unit, ó gbọ́dọ̀ wà computer literate. Yeah, ibẹ̀ náà, yeah, you will see. Just give me the next one year. Wàá mọ̀ wípé àwọn onímọ́tò nílẹ̀ yìí náà, Wọ́n lè dress báwọn lọ́ọ̀yà ṣe ń dress, wọ́n lè dress báwọn doctors ṣe ń dress. Ẹ̀rí wọn wò.
Okay, Dad, Ọlọ́run á fún yín ṣe. Ṣé ẹ ti ń lọ nìyẹn?
Ṣé wàá rí wípé bàbá mi kọ́ ló yẹ kó pa? The man was only trying to make things better. Àbí ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni? They killed my father! Took away my life, my career, everything I've ever worked for.
Ṣé tí wàá rí pé kò jẹ̀bi? Torí tó bá jẹ́ ìwọ náà ni, wàá ṣe ju nǹkan tó ṣe yìí lọ.
Whatever. Tá bá dé ilé ẹjọ́, àwọn tó kàn.
Please, have a seat. Wà okay.
Okay. Agbọ́ tí ẹni tó ń pààyàn, agbọ́ tí àwọn tó ń pa. Èwo wà ní tiẹ̀ gan nínú case?
Bí ó ṣe yé ẹ ló ṣe yé mi náà. Torí lọ́jọ́ tí mo lọ sọ fún chief, tí mo jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn olórí burúkú yìí plan láti pa wọn, mo jáde kúrò lẹ́nu géètì wọn.
Ṣáà wọ́n ní tí ẹnu bá jẹ ojú máa ń tì. Wọ́n ní nǹkan tó lè fún mi ní oúnjẹ èèyàn kì í gé jẹ.
Tí a bá rí tí a ò bá wí, àbùkù àti ẹ̀tẹ́ ẹni ló ń dà nígbẹ̀yìn. Mo ti ń tẹnu mọ́, mo sọ ní gbogbo ìgbà fún yín, nítorí èèyàn tí ẹ jẹ́ ni, nítorí ìhà tí ẹ kọ sí mi àti bí ẹ ṣe ń ṣe sí tẹrú tọmọ. Ẹ ṣọ́ra alága fún àwọn tí ẹ kó sòdí, wọn ò nífẹ̀ẹ́ yín rárá. Púpọ̀ àwọn tí mo ń sọ yìí, ìṣubú yín ni wọ́n wà, ẹ̀mí yín ò jọ wọ́n lójú. Mo lè ti sọ fún yín pé kẹ́ kíyèsára, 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 kíyèsára ní gbogbo nǹkan tí ẹ bá ń ṣe pẹ̀lú wọn. Ó yẹ kọ́rọ̀ mi yé yín ju bí mo ṣe ń sọ lọ.
Bánjí, ó ṣe gan. Ó dàbí pé alágbẹ̀dẹ rẹ ti ń lu irin lójú kan náà all the time, àpẹẹrẹ ń bẹ́ẹ̀ ni. Mi ló dẹ̀ ní mi ní jáfara, but síbẹ̀síbẹ̀ náà wọ́n ní wọn là ń ṣẹ́fọ̀n, tó bá máa ṣomi kó ṣomi, tó bá dẹ̀ máa ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Kí ló tó lè jákínní yẹn gan lójú kó já mi sí àwọn tó wà nídìí ọ̀rọ̀ gan tó wọ́n ti ń sọ tipẹ́ gan, so that màá lè mọ àwọn tí màá fẹ́ squalẹ̀.
A jẹ́ pé ẹ ò appreciate ọ̀rọ̀ tí mo á sọ fún yín.
No, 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 mo appreciate ẹ gan.
Nítorí pé tí ẹ bá appreciate ẹ ní sọ pé kí n sọ àwọn tí mò ń sọ. Ah, ah, àgbàlagbà ni, ó yẹ kí ọ̀rọ̀ tí mo sọ yẹ kó yé yín, ó dẹ̀ mọ ibi tó yẹ kẹ́ fura sí.
It's okay, it's okay. Báwo ni branch ẹ?
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ẹ̀mí yín ló important sí mi ni mo ṣe wá sọ ilé, á sọ yẹn later.
Tí wàá lè falága o.
Ẹ ṣé gan. Hello, Diola. Báwo ni? Ṣé ti délé? Your other phone. Ah, mo ti rí o wà. Níbo ni wà gọ́gọ́ sìn? Oh, okay. Màá bẹ̀ mú wá sí. Ṣé ti gbọ́? All right.
Mo ṣe rí tí wọ́n ń wá mi kiri, wọ́n accuse mi pé mi ni mo pa ṣe. Wọ́n gbé mi lọ sí court. Àwọn olórí burúkú tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ náà, àwọn ni wọ́n takò mí ilé ẹjọ́ pé mi kọ̀kọ́ kọ́kọ́ ni mo pa. Nígbà tí mo jáde, mo rí ọmọ ṣe, torí ẹ̀ ni mo ṣe pinnu nígbà tó fúnra rẹ̀ gbà lérò láti gba ẹ̀san lára gbogbo àwọn tó pa bàbá ẹ̀, and that is why mo fi support ẹ̀ gbogbo tó bá lọ máa tẹ̀lé.
Fìjà fún, fìjà fún, fìjà fún. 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 F'Olúwa. Fìjà f'Olúwa jà. Bẹ́ẹ̀nìyàn bá wo béjò ṣẹ́gun tó. Àdáná sunlé, àdáná sunlé sunko. Sunko mọ́. Bẹ́ẹ̀nìyàn báwo bẹ́ṣọ̀ ṣẹ́gun tó. Àdáná sunlé, àdáná sunlé òsùnkò. Àdáná sunlé sunko. Ṣé ni ó fìjà f'Olúwa jà, òun lolùgbèjà aláìlèjà o. Fìjà fún, fìjà fún, fìjà fún, fìjà fún. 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 Fìjà fún. Fìjà f'Olúwa jà.